Tada, tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. Not to waste too much of your time, let's just dive into it. Don't forget to contact me for all your wigs, weave on and everything. People are who àwọn èèyàn tó ti ra irun, all of them are testifying it. Kò ń ṣe àwọn irun pẹ́pẹ́, àwọn irun tẹ́pẹ́ máa lò tó jẹ́ pé mo fún yín guarantee lé lórí ni. Àwọn tó rọ ẹyọ kan, gbogbo wọn ti ń padà ra mẹ́ta, ra márùn-ún, ra mẹ́fà. Èmi gan fẹ́ ló sọ pé òun fẹ́ rà kó máa tún tà because of the quality of the wig, of the wig tí ó dẹ̀ wọ́n rárá rárá rárá, tí òun ṣe àwọn tán máa pè fún yín 200, 300,000. Gbogbo ẹ̀ is less than 50K, and if you wear it, wọ́n máa rò pé irun ńlá lẹ gbé sórí. Fat mo sọ fún yín. Contact me for it.
My lovely people, this is your baby girl Arewa speaking. Here to advertise my product. This is my own business sha, that I just started. Come and buy your hair. Oh. They are not 100% human hair, but they are semi-human hair. These are the hairs. It is not every time that you be all your human hair wigs, the one you bought, plain human hair, 300, 500,000. It's not every day you'll be rocking them a bit from 100,000. Or it's not every day you'll be rocking all those hair. There are ones that you can be rocking on a lesser day. That is where all this semi-human hair comes in. They are very durable and they last. Like, I'm giving you 2 years guarantee on any of this hair, on any of this wig. Tí kò dẹ̀ ń ṣe owó tó pọ̀ rárá rárá. It is not expensive as all those human hair. These are hair that you can use 100,000 to buy like four wigs, that you can be changing your wigs, especially you abroad. It is not everybody that will have money to buy 500,000, 200,000, 300,000 human hair. You can buy semi human hair that even you don't, anybody that see you rock this hair, they will think you are rocking an expensive hair, and it is just 20, 25,000 naira. There's even a wig of 20,000 in all this that I'm showing you, that if you rock it finish, they will think, especially you people abroad that don't really have time to go and make your hair. And it's not every day you be wearing your human hair that you bought, your human hair wig out all the time. You can buy all these ones, all this semi-human hair, and trust me, semi-human hair, they also can, you can tongue it, change the color, dye it, anything you can do to this hair. They are very durable with a 2 years guarantee. Me, I'm the one giving you guarantee. This is my ọjà tí mo fẹ́ tí mò ń ta lélẹ̀. Ẹ wá rarun lọ́wọ́ Arẹwà, ẹ wá rarun yín o, ẹ wá ra wig yín o. Ojoojúmọ́ gbogbo wa kọ́ la máa ra human hair olówó ńláńlá o. Ojo àwa tá a dẹ̀ ní human hair olówó ńlá lójoojúmọ́ náà kọ́ la máa máa lò, la máa máa wọ̀ o. A lè ra àwọn kéékèèké tá a máa máa ṣe kí ni, àwọn wig kéékèèké tá a lè máa lò ní once ní ojoojúmọ́, tó jẹ́ pé ojoojúmọ́ kọ́ la máa máa lo human hair tá a rà sílé. A lè ra ara àwọn ilé 20, 25,000 tó jẹ́ pé àkọ́ máa ṣéǹjì oríṣiríṣi style ni. Ẹni tó bá sọ fún gan pé kò kí ń ṣe 100% human hair gan, ẹni tó bá rí lórí á rò pé human hair olówó ńlá kan ló gbé sórí, kò dẹ̀ ní mọ̀ pé semi human hair ni, pé kò kí ń ṣe 100% human hair. Ẹni tó bá sọ fún ni, tó bá jẹ́ tongue ni, wọ́n á tongue ẹ̀, ó lè change colour ẹ̀. It can be, that is how authentic and very durable it is, and very durable it is. Trust me, when you rock this hair, àwọn èèyàn kọ́ máa wò yín ni pé, "Ah ah, èló lẹ ra irun?" Tẹ́ bá sọ pé ra 500,000, 300,000, wọn ò ní bá yín jiyàn rárá rárá, wọn ò ní bá yín jiyàn. Owó tí ò dẹ̀ pọ̀ ni. And don't forget, I deliver worldwide, worldwide, worldwide. They comes in different colour, different shade. Ṣé bone straight ni, ṣé bone straight ni, àbí coiling one ni, fringe one ni, different different ones, and everything is wigged already. And some of you will want to buy the one that is not wigged, that you can go and wig it yourself. It is fine. But the one that it is wig, all of them are wig.
It is fine. Tó bá jẹ́ pé tí wọ́n ti fi tán tí wig ni ẹ fẹ́ ni, pé ẹ fẹ́ lọ wig ẹ̀ fúnra yín ni, ìyẹn náà wà. But tó bá jẹ́ pé èyí tẹ́ pé wọ́n ti wig sílẹ̀ náà lẹ́fẹ́ náà ni, òun náà wà. Ẹ wá ra irun yín. Ojoojúmọ́ kọ́ lẹ máa máa lo human hair tẹ́ fowó ńlá rà. Ojoojúmọ́ kọ́ lẹ máa máa fowó lẹ máa máa wọ human hair yín. Ẹ ra àwọn kéékèèké yìí náà tẹ́ máa máa ẹ tẹ́ wà l'abroad, tẹ́ máa máa lò from time to time, tẹ́ máa máa dé lójoojúmọ́, tẹ́ máa máa dé lójoojúmọ́, tẹ́ máa máa change oríṣiríṣi. Ẹni tẹ́ bá sọ fún pé kò ń ṣe 100% human hair ni, kò ní mọ̀. Àwọn tó bá rí lórí wọn rò pé irun ńlá kan ni ẹ wọ̀ sórí. Ojoojúmọ́ àwa gbogbo wa náà kọ́ la máa máa fowó ńlá la máa rarun. A ní nǹkan ẹ̀mí tá a fẹ́ fowó ṣe. This is 2024. Ẹ má máa náwó yín lórí human hair, human hair nìkan mọ́. Ìwọ tó bá lè afford human hair, wá ra semi human hair. This life, ojú ọ̀run tẹ́yẹ fò, kí ìwọ náà rock títí ẹ. Don't forget to contact me. I deliver worldwide.
So, oh, sorry about that. So, guys, let us get into it. We all know this lady, and for those of you that don't even know her, this is Awele Odita. She's a baby mama to Koko Zaria. Baby mama, not wife. Oh. Baby mama, that is what she is to Koko Zaria. She probably said, posted about, you know, the ongoing whatever issue between Koko Zaria, about the ongoing bulala, ongoing issue between Wasiu with Moni Wasiu, sorry about that, between Koko Zaria and MC Oluomo, which I have explained back and forth and I've expatiated and shared that there's nothing going on. Even if there's something going on, both of these men are adults. Their wives, girlfriend slash girlfriend, whatever, ọmọlẹ́yìn, lovers should, even if those ones aren't staying out of it, I mean, their wives should stay out of it because wọ́n lè parí ìjà wọn lọ́la. I said it to the extent that I expected it is Oluomo's wife that started coming online to be posting, to be throwing shades and stuff like that. Even though Koko Zaria's wife, Kudi Ajoke, did not whatsoever. Although one of Koko, I mean, one of MC Oluomo's wife accused Kudi that she comes out to post orin èébú, orin ọ̀tẹ̀. Ṣé ẹ mọ̀? Tó bá ń kọrin ọ̀tẹ̀ tí àbí tí kan wà lẹ̀ tí lè ń post orin tó dàbí orin ọ̀tẹ̀ àbí kinní kan, ó má dàbẹ́ ni orí ò lè jẹ́ tẹni ká má ṣe kinní, ká má mọ̀. And but then I went through Kudi's page and I see that she always posts different kind of orin tí wọ́n ní pé ó ń post àbí post ọ̀nà ń post lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n tí wọ́n tí ìyàwó, one of ìyàwó MC, I think it's the first wife, tí ó ń tag wípé like Kudi is throwing shade with those songs, with those music. Of which, if you go through Kudi's page, you will see that Kudi have numerous music, quotes and stuff like that. That is, numerous music, quotes and different videos on or stunt or skip or whatever that has to do with bí pé ọ̀tẹ̀, shade and stuff. So kò kí n ṣe pé bí Kudi ṣẹ̀ṣẹ̀ ń post orin àbí nǹkan kan tó dàbí ọ̀tẹ̀, but nítorí pé nǹkan tó wà nílẹ̀, ìyàwó Olúọmọ ti times ẹ̀ wípé Kudi ń throw shade pẹ̀lú àwọn orin ọ̀tẹ̀ yẹn àbí nǹkan. Kudi dẹ̀ máa ń post orin ọ̀tẹ̀ dáadáa, ó máa ń post skit and stuff like that, but nítorí pé nǹkan tó wà nílẹ̀, wọ́n wá times ẹ̀ pé bóyá Kudi is trying to indirectly throw shade pẹ̀lú àwọn orin ọ̀tẹ̀ àbáwọn post kan tó ń post lẹ́nu ijọ́ mẹ́ta nígbà tí issue MC àti Koko Zaria tí ó bẹ̀rẹ̀. That being said, a tiẹ̀ gbọ́ pé ìyàwó ilé ni Kudi, ìyàwó ilé náà ni ìyàwó MC tó sọ̀rọ̀. A tiẹ̀ gbé àwọn méjèèjì yẹn, which I've said that if those women, àwọn àtẹ̀yìn ò ń jà, apart from Koko Zaria and MC being boss and ọmọ ọmọ ọ̀gá, they are childhood friends. Ọ̀rẹ́ ni wọ́n kó tó di ọ̀rọ̀ national kò ṣe national. Or there is no difference between MC and Koko Zaria. There is no difference between these two people. Their childhood, I think that between the age group, they are friends.
Yeah, MC lè rọwọ́ mú lọ sókè based on say òun ó já sí ọ̀rọ̀ politics nígbà tó wà nínú national. Òun já sí ọ̀rọ̀ politics ló kọ́kọ́ dé àwọn politician and stuff like that. Òun ni MC ṣe kí ni tó ṣe pé ó ga sókè ní Òṣòdì. On a normal good day lóṣòdì, Koko Zaria gangan ló lóṣòdì. Ẹ jẹ́ ká gbé ọ̀tẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Let's put ẹ̀yin ọmọ àṣẹlẹ̀ pọ̀ jù lẹ́ẹ̀mọ́ bó ẹ̀yin tẹ́ mọ MC lánàá sí last year sí 2 years ago. Ẹ̀yin ọmọ àṣẹ nìyí, ẹ̀yin kò sọ̀rọ̀ lẹ́nu yín tó máa ní kán sọ̀rọ̀ MC àti Koko. Ẹ̀yin ṣe mọ MC lánàá ni now. Go back, ẹ padà sí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kí national tó di national tá à ń sọ yìí. Ayé gba national àti ayé àtijọ́, wọ́n máa ń jàgbá, wọ́n máa ń jàgbá post ni, wọ́n máa ń jàgbá post ni, gúnra wọn ṣoríṣi, wọ́n máa ń jàgbá gba ìsọ̀ ni láyé ìgbà yẹn. Bọ́tọ́ máa ní pé kó ń sọ pé ní Òṣòdì, Kókó lẹ́nu lóṣòdì ju MC lọ. Ọlọ́run gbé MC, Ọlọ́run gbọ́wọ́ MC sókè based on pé MC tẹ ó parapọ̀ pẹ̀lú àwọn politicians, ó wá fún MC ní edge, ó fún MC ní edge. On a normal good day, kò yẹ kí MC jẹ́ pé ọ̀gá gan sí Kókó, but it is what it is. All well and good, they are doing fine. They are what I'm trying to point out in that direction is that these two people, they are friends. Ọ̀rẹ́ ni wọ́n. They are childhood friends before they started working in the same sector, before káwọn méjèèjì tó kọ́ tó bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ national union, káwọn méjèèjì wà ní national. Ọ̀rẹ́, apart from pé wọ́n ń ṣiṣẹ́ national union, ọ̀rẹ́ ni wọ́n láàyè ọ̀tọ̀. Obviously, wọ́n lè níjà, wọ́n lè ní kùsínú, wọ́n lè ní whatever ayé àbáwá sí nínú national union wọn àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, but Kókó lẹ́nu lóṣòdì. Tẹ́ bá mo adúró ọ̀tá tí Kókó ti gbà nítorí MC, ó yẹ kí MC ti lọ́nà, ó yẹ kán ti jẹ MC tipẹ́ láyé campaign tí wọ́n ṣe tí wọ́n fi gún MC. Kókó ló save life MC. Ó yẹ kán ti jẹ MC tipẹ́ tipẹ́ tipẹ́, ó yẹ kán ti jẹ MC tipẹ́. Kókó ló save ẹ. Ṣé ẹ mọ̀ nǹkan tí Kókó náà ti fara gba ọ̀tá fún MC nítorí MC ni lórí ọ̀rọ̀ national kò ṣe national yìí? Kókó ti fara gbàtà, ó ti fi every, ó ti ṣe kínní lórí pé fún MC, fún MC. So those of you saying MC ló gbọ́wọ́ ẹ̀, MC ò gbọ́wọ́, no, kò gbọ́wọ́ Kókó. Ẹ gbàgbé, ọ̀rẹ́ náà àwọn méjèèjì kan tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe national. Ìgbà tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe national, mọyé nǹkan tí Kókó ti gbà sára nítorí MC. Ó yẹ kó ti jẹ Kókó, ó yẹ kó ti jẹ MC tipẹ́ nígbà tó fi gun yẹn ní rally yẹn. Tẹ bá rántí, ó dà pé àwọn tó dẹ̀ gun àwọn yẹn retaliate based on pé ṣé p àbí kí ló ń ti porúkọ boy ọmọ Koko Zaria, I mean ọmọ Kúnlé Poly lẹ́kọ̀ọ́ yìí tí wọ́n pa nígbà tí wọ́n fẹ́ pa, nígbà tí ó dà pé wọ́n ní pé MC náà ló allegedly wọ́n pé kán lọ pa, kí wọ́n ti ń pe Kúnlé Poly. Tẹ bá rántí issue yẹn nígbà yẹn, tó wá jẹ́ pé ṣé pa àbí one of the boys ló jókòó síwájú, òun ni ló kú nígbà yẹn. Tọ́rọ̀ yẹn ṣe di yánpọnyánrin, wọ́n later mú, ṣé Adé kàbí lórúkọ bọ̀bọ̀, wọ́n later mú bọ̀bọ̀ yẹn tó bẹ̀rẹ̀ sí ní dárúkọ, but ẹ̀ case yẹn wọ́n sweep ẹ̀ because àwọn tó rán níṣẹ́ wọ́n pọ̀, tí MC dẹ̀ wà ń bẹ̀ tó wà lára wọn. Àmọ́yé nǹkan retaliation yẹn, òun ni tí wọ́n fi gún MC ní rally, APC rally. Ọpẹ́lọpẹ́ Kókó, MC ò bá ti lọ, ọmọ ò bá ti jẹ́ MC, ọpẹ́lọpẹ́ Koko Zaria. But àwọn ọ̀rọ̀ àwọn méjèèjì nǹkan ni mo tẹ̀ fẹ́ sọ lórí podcast ilé. Àwẹ̀lé Òdìtà, bọ́ síbí o. Àwẹ̀lé Òdìtà, bọ́ síbí, torí mo rí fídíò ẹ̀. You can, Àwẹ̀lé Òdìtà, ó mọ normally táwọn ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ mọ́ bọ́rọ̀ Àwẹ̀lé ṣe kínní, obviously ẹ máa sọ wípé ké ok, ẹ jẹ́ ká sọ wípé ó lóyún, ó ń date Kókó, lóyún, ó bímọ, obviously ó máa mọ MC. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kí n go pẹ̀lú narrative, because èmi mọ̀ pé ọmọbìnrin ó ti dó MC rí kó tó bẹ̀rẹ̀ sí ní fẹ́ Koko Zaria. But let me go with the narrative of most of you people tẹ́ jẹ́ ọmọ àṣetẹ́mọ̀ bó ṣe ń lọ from day one, wípé based on pé ó jẹ́ baby mama, ó lóyún, ó bímọ fún Koko, so definitely ó máa mọ MC. So definitely, indirectly, ó máa mọ MC through Koko Zaria tí ó ń fẹ́, tí ó lóyún, tó bímọ fún. So ó máa definitely mọ MC through Koko Zaria.
Whatever is going on between MC and Koko Zaria or in National Union, this Awele Edita decided to start showing her support online, posting Ayeda, posting MC, writing some write-up, throwing shade to her baby father, ìyẹn Koko Zaria, calling him a betrayer and all sort of stuff because of MC, MC that she met through Koko Zaria. She kò ń ṣe ìyàwó kátẹ̀ ní pé bóyá ìyàwó ilé, a máa sọ pé bóyá òkè ọ̀rọ̀ tọ́ sílẹ̀. Ó ń ṣe ìyàwó ilé Koko, ó ń ṣe ìyàwó ilé MC. Ó lè jẹ́ pé bóyá supporter MC ní ẹ̀ because you are calling him godfather, my godfather, my ṣègbà. And let me burst you guys bubble today. Ṣé rí gbogbo àwọn tó ń pe MC ní my godfather, my ṣègbà, my ṣàgbọ̀n, let me tell you, 98% of them, ó ti dó wọn rí, ó ń dó wọn lọ́wọ́lọ́wọ́, ọ̀ ó sì máa padà dó wọn. Gbogbo àwọn obìnrin, all those girls, ladies and stuff tó máa sọ pé, "Ah, my godfather MC, my godfather," especially the ones that are coming out to show support to him against Koko and the ones that are coming to show support to Koko against MC. Ṣẹ́rí tí àwọn tó ń pe MC ní godfather, my godfather, my ṣe gbá, my gbá gbére kan following ní gbákogbákan, 98% of gbogbo wọn, ó ti dó wọn rí. Ìsídà ó ti dó wọn rí, two, ó ń dó wọn lọ́wọ́lọ́wọ́, three, ó sì máa dó wọn. Àwọn tó ń pè ní godfather tó ń ṣe gbá, ó ti dó wọn rí, tàbí kó máa dó wọn lọ́wọ́lọ́wọ́, tàbí ó sì máa dó wọn. 88, 98% of gbogbo wọn, gbogbo ẹni mo fi sọ ẹ̀dìyẹn mú sẹ́gbẹ́ kan. Àwẹ̀lé ìdíta yìí, people coming on, you can show your support. I don't know whatever might have happened between you and Koko Zaria. Ẹ bímọ fúnra yín, ó bímọ fún ó dẹ̀ mọ̀ pé ó níyàwó ńlé tẹ́lẹ̀ kó tó ṣe kíni, kó tó lọ máa lóyún, kó tó lọ máa bímọ fún. Òun kọ́ ló disvirgin ẹ̀, Koko Zaria kọ́ ló disvirgin. Ó ti ń dó okó dáadáa kó tó mọ Koko Zaria. But I want to, she posted some things to show support to MC against her baby father Koko Zaria that she met MC through. However it is free world, ìyẹn kókó bá tẹ̀ má sọ anything nípa Àwẹ̀lé, but then there are a lot of comments. People will comment. The way MC have his own people, his own commentators, his own people, that's the same, because this is the court of social media, like the court of public opinion. So bí wọ́n ṣe ní àwọn èèyàn tiẹ̀, bẹ́ẹ̀ náà ni Kókó náà máa láwọn èèyàn tèèyàn. Ọmọ ó dẹ̀ máa láwọn kan tó yẹ pé àwọn yẹn kọ̀ wà neutral, wọn ò ń ṣèyàn ilé, wọn ò ń ṣèyàn ilé, wọ́n kàn ṣe kí ni, wọ́n ń ṣe àmẹ̀bọ back and forth, irú àwa báyìí. So somebody made a comment in one of her posts that she posted to show support to MC against Koko Zaria or whatever. Somebody now said that you that MC is sleeping with kìnìkan kìnìkan ìgbà kan that yẹn ni ṣáà sọ ti sọ nínú fídíò tí mo kọ́kọ́ ṣe. She replied and said Koko, she replied and called that commentator and accused, abused Kudi, that is Koko Zaria's wife, calling her pé aṣẹ́wó ni, pé ó ń dókó kiri, ìyàwó ilé tó ń dókó kiri, back blah blah blah. Nǹkan that's the reason why many people started coming for her, including me, tẹ́mi ṣe ṣe fídíò lórí ọ̀rọ̀ ẹ̀, because oh, you are not new on social media. You cannot say, because she's claiming that that comment, the person under that account, the fake account or whatever, I don't even want to know the account abi whatever, that the person behind the account or that made that comment, the person behind the account that made that comment is Kudi. She has no evidence to back it up. Oh, she just said she knew that it was Kudi that wrote that comment. Hence why she replied her that she knows that it is Kudi. That is what she's claiming, even though she has no evidence. Ó dífá fún case kan lórí social media lọ́jọ́ kìíní àná, tẹ́ni yẹn ń sọ kiri wípé Tóyìn Àìmàkù ló wà l'under fake profile àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, tá a later find out pé ọmọ ọlọ́mọ Tóyìn ò mọ anything nípa comment àbí social media àbí fake profile tó fi comment. Tóyìn Abraham ò mọ anything nípa ẹ̀. So for Odita, you Awele Odita, to say and said what she said, she said on it and she has evidence, blah blah blah, that it is Kudi that is under that comment, under that fake account that made that comment, even though she has no evidence whatsoever to back it up.
Téèyàn bá sọ nǹkan, ó ní pé ẹni yẹn pè láṣẹ́wó àbí whatever. You are not new on social media. The way you are saying your support to MCs, other people will show support to Koko as well. And anybody can make any comment. Any tíyàn bá comment tó bá pè láṣẹ́wó, does that mean pé Kudi ló rán ẹnìyẹn kó wá pè láṣẹ́wó? Àbí does that mean pé Kudi ni yóò lọ create fake profile láti wá comment pè láṣẹ́wó tó dẹ̀ ní evidence láti back it up? So òun sọ support fún MC against jọ, kí ló kan ìyàwó ilé Koko Zaria nínú ẹ̀ láti máa mú ti ìyàwó Koko Zaria mú comment? What concerns Kudi, that is Koko Zaria's wife, in the comment that somebody made on your post, and you decided to shoot a straight bullet to Kudi, Koko Zaria's wife? What is her own in that comment? Kí ló kan Kudi pẹ̀lú comment téèyàn kan comment sórí post yẹn? What is Kudi's own that you had to go and start abusing, that you came out and attacked Kudi, Koko Zaria's wife, for no reason whatsoever? So she came on some lives on TikTok and started like maybe she wants to explain herself. The lives is like, I think, two or three, but I might not play it accordingly because the one she did day before yesterday and the one she did yesterday, bọ́dà pélé tí mo rí nìṣe tó ṣe lánàá ni, but gbogbo ẹ̀ náà ni mo máa play láti fún ní to give her to analyse it and give her a reply back. But I might not play it according to how she did, because I think 3 days ago she joined the live where she spoke, and I think 2 days ago she also joined another live that she said, I think yesterday she did, and so I'm supposed to go and look for the first one she did to say something, but bí n bá ṣe rí ni mo ṣe ń play ẹ̀. So that mo máa fún ní èsì ẹ̀ la ṣe máa analyse ẹ̀. Let's go there. Ó yá, gbóhùn sókè.
Evidence wà o, evidence wà o. Àwọn obìnrin ẹ mọ̀ pé nínú last kìíní mi tí mo sọ, I said something that evidence wà o. Àwọn ènìyàn náà dẹ̀ mọ̀ wípé.
You know one thing, àwọn ènìyàn, àwọn ènìyàn, wait, that evidence wà yẹn lásán, ó ti bà gbogbo nǹkan jẹ́ o. Keep your evidence.
This is Awele speaking o, because according to what they wrote there, that she plans to release Koko Zaria's, ìyẹn Kudi's nude videos on social media if she doesn't stop bullying her with fake account. Fake account that you cannot prove that it is actually Kudi that owns it. It could be a friend of yours that just decided to start trolling you with fake account. Ó lè jẹ́ ẹni tó súnmọ́ ẹ pẹ́kípẹ́kí ló ń troll ẹ pẹ̀lú account yẹn. You don't know. You have no evidence to back it up that it is Kudi that is using fake account to bully you. Even if Kudi use fake account to, my sister, you are the first person that attacked, that bullied Kudi over a comment somebody made on your post. You started to bring Kudi and bullied Kudi into that your response, which is not fair. And you are here saying that if she doesn't stop bullying you with fake account, you are going to release her nude videos. What evidence? Give us the evidence that it is Kudi that is behind fake account that you claimed is bullying you. Bring the evidence out, please. Bring that evidence. Let us see it. What concerns Kudi into whatever issue that is going on between MC and Koko Zaria? The wives of MC, wọn ò ṣe gbogbo orí burúkú yìí. Ìyàwó ilé Koko náà tóun àti MC jọ ní issue, wọn ò ṣe gbogbo orí burúkú yìí. Bẹ̀sì bọ́sì ìwọ àwẹ̀lẹ̀ tó jẹ́ pé okólodó, ó mọ̀ pé ẹni níyàwó ní ilé oko. And for those of you that will shout, because she said it as well, and let me give the answer now, that ṣebí Kudi also met somebody at home when she married Koko Zaria. The person you claimed that she met at home, ẹni yẹn lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, legally married Koko Zaria is Kudi, Kudirat Àjọkẹ́. Òun ni ìyàwó ẹ̀, aya olómù, òun ni ìyàwó ẹ̀. Koko Zaria has a grown-up daughter, yes, before he married Kudi, before he married Kudi. But ìyá ṣé Bísáyà, kí lórúkọ ọmọ yẹn gan?
I stand to be pé Bisayo kọ́ lórúkọ ọmọ yẹn ni. I stand to be corrected, but ó dà bẹ́ẹ̀, ọmọ yẹn dà pé ọmọ yẹn ṣe introduction very recently. That the Koko Zaria's first wife, she's already remarried with kids. Gbogbo inter máa ń pariwo pé ṣèbí Kudi náà báyọ̀ lé, ṣèbí Kudi, ẹni tí Kudi ń bá lòun àti Koko Zaria ti divorce ara wọn, wọn oníkálukú ti ń lọ tiẹ̀, ọmọ wà, ọmọ kan wà láàrin wọn. Woman yẹn ti ó ṣe kí ni, ó ti lọ remarry, ó dẹ̀ ti bímọ sílé ọkọ ẹ̀, ó ti lọ remarry. So gbogbo ọ̀rọ̀ ẹ ṣèbí Kudi báyọ̀ lé, ẹ yọ gbogbo ìyẹn, kò sí nínú ọ̀rọ̀ rárá rárá. Ẹni tó bá lé ti lọ fẹ́ ọkùnrin míì, kò sọ̀rọ̀ nínú yẹn. Lọ́wọ́lọ́wọ́ ẹ̀, ìyàwó Koko Zaria is Kudi. So don't come and be saying ṣèbí Kudi báyọ̀ nílé. Kò bá anybody nílé. Tẹ bá dẹ̀ ẹni tẹ bá ní ó báyọ̀ nílé, ẹni tó bá nílé ò sí nílé, ẹni yẹn ti lọ fẹ́ ọkùnrin míì. So kò sọ̀rọ̀ lórí ẹni tó bá nílé àtẹni tí ò bá nílé. No talk on that one.
Evidence dey o. When I say evidence, evidence too. When I say tí máa sọ evidence, nǹkan tó mú ìyàwó lé tó fi ń lábẹ́ ìyàwó lé, I get.
Nǹkan tó mú ìyàwó lé tí wọ́n fi ń lá abẹ́ ìyàwó lé, o máa gbé jáde. Àwẹ̀lé, tó o bá gbé fídíò ìyàwó Koko Kudi tó sọ wípé nude picture, nude video ẹ̀, àbí ibi tó ti ń lá abẹ́ ẹ̀ torí ó ṣojú ẹ̀, o ní evidence ẹ̀ wà. Tó o bá gbé jáde, tó o bá post fídíò yẹn, tó o bá post evidence yẹn, Àwẹ̀lé Òdìtà, ọmọ àlè ni ẹ́, ọmọ àlè. Ìyá ẹ, bàbá ẹ̀ kọ́ ló bí ẹ tó o bá gbé jáde. Ọmọ àlè Delta State nígbà pé I think they say she's from Delta State, because òun náà sọ nínú one of àwọn fídíò yẹn tó sọ wípé òun ò kí ń ṣe Yorùbá o. Àwọn tó jọmọ Delta State bíi méjì kan tiẹ̀ pè mí pé kí n sọ̀rọ̀ lórí yẹn, kí n dé, wọ́n rán mi sí i, but mi ò tí ì débẹ̀ yẹn náà. Tí n bá ti play bẹ̀ yẹn, máa jíṣẹ́ tí wọ́n rán mi. Ṣùgbọ́n eléyìí tó sọ yìí o, evidence tó sọ yẹn o, pé kó ìyàwó Kókó nude video ẹ̀, gbogbo ẹ̀ wà lọ́wọ́ ẹ̀ tó ti ń dókó tó ti ń lá abẹ́ ẹ̀. Àwẹ̀lé Òdìtà, tó o bá gbé e jáde, ọmọ àlè ni ẹ́. Ìyá ẹ̀, bàbá ẹ̀ kọ́ ló bí ẹ. Ọmọ àlè Delta State ni ẹ tó o bá gbé jáde. Tó bá jẹ́ ọmọ ọkọ, tó bá jẹ́ ìyá ẹ̀, bàbá ẹ̀ ni wọ́n sọnù ẹ̀ tí wọ́n bí ẹ sáyé, gbé jáde. Tó àìgbé jáde ẹ, ọmọ àlè ni ẹ́.
Video, I get video.
You are no more interested in Koko Zaria, yet you are backing back and forth, you are money back and forth, up and down. Láti gbà onú àti Koko ò sí mọ́, ṣé 2018 àbí 2019 kọ́? You claim that o ti lọ́kùnrin mi tó ń fẹ́, àbó ti marry, àbó ti lọ́kùnrin mi tó ń fẹ́, yet you have headache over Koko Zaria's matter like this to this extent, yet you are dragging Kudi that didn't even say anything to you, tí ò wájà ẹ̀, tí ò tọ́ ẹ̀, tọmọlọ́mọjọ kan tí ìyá oníyà, ìyá ìbejì wà. You started coming for her. Ọmọ àlè ni ẹ tó bá gbé jáde o. Àwẹ̀lé, ọmọ àlè ni ẹ, torí o pariwo pé òun ṣe ọmọ Yorùbá. Wa tá a jẹ́ Yorùbá, a máa gbà tó ṣó tẹ̀ pé ọ̀rọ̀ tó sọ pé ò kí ń ṣe Yorùbá yẹn, òun ló jẹ́ kémi fẹ́ analyse láti fún ẹ lésì, because ọmọ Yorùbá làwà, àwọn òun lọlé lọ, à ń ṣọmọ àlè pé lọlé lọ gbèsè, a máa fún ẹ jẹ ni. Statement ẹyọ kan ẹ tó make that I am not a Yoruba, me, I'm not Yoruba, that statement alone is the reason why I decided to analyse all the shows that you called in to all your rant, because àwa Yorùbá kì í ṣọmọ àlè. Dúró kó gbèsè ẹ. Ká ní pé ò sọ wípé ò kì í ṣọmọ Yorùbá ni, mo lè má dá ẹ lóhùn, mo lè má analyse gbogbo nonsense tó ń sọ kiri.
Voice note ìyàwó lé tán lábẹ́, evidence dé o. Ẹni tó ń pè mí láṣẹ́wó yìí, ó mọ̀ pé títí ẹ̀ wà lára ẹ̀, evidence wà. Ẹni tá a tún sọ yìí náà pé bóyá ó lóyún oṣù 9 fáwọn ìbejì, gbogbo ayé náà ló mọ̀ pé kò lóyún, pé àwọn ọmọ baby factory ló gbé dání, mo sọ.
Imagine this same Awele Odita. Let me go back a little bit. You know, I said in my previous video that oyún tí Kudi kọ́kọ́ ní, IVF ló ṣe, quite alright. She first of all gave birth to twins, but those twins were ṣe stillbirth ni. They were conjoined twins, so they didn't make it, they died. Àwọn ọmọ yẹn kú. This Awele Odita came out and started abusing and trolling and shading and started laughing at Kudi. Ó ń fi òkú àwọn ìbejì tó conjoin àwọn ó ń fi àwọn ọmọ ìbejì tí Kudi bí tó kú, àwọn conjoined twins
Tí Kudi bí tó kú, she was using those twins' death to abuse and shame Kudi. Òun fi àwọn ọmọ ìbejì tí Kudi bí tó ṣaláìsí tó lọ, òun fi àwọn ọmọ ìbejì yẹn, òfin bú Kudi, òfin troll Kudi, òfin fi Kudi ṣe yẹ̀yẹ́. And yet you are a mother tó lóyún. Ṣó yẹ kí obìnrin tó jẹ́ abiyamọ kó wá rí obìnrin ẹgbẹ́ ẹ, ìjà wà o, ìjà ò sí o, whatever might have happen between both of you, ṣé ó yẹ kóbìnrin máa fi òkú ọmọ máa fi máa bú obìnrin ẹgbẹ́ ẹ̀? Ṣé ó yẹ kó máa fi òkú ọmọ máa fi obìnrin ẹgbẹ́ ẹ̀ ṣe yẹ̀yẹ́? Ó wá ń fi òkú àwọn ìbejì yẹn, ó fi ń bú Kudi, ó fi ń fi Kudi ṣe yẹ̀yẹ́ lé lórí lórí ikú ọmọ. Ìwọ náà dẹ̀ bímọ. Ǹjẹ́ yẹn mójú? Ǹjẹ́ yẹn tẹ̀ ṣé? Ǹjẹ́ yẹn da rárá rárá? Very rude girl, no manner. Ò ní manner, ó rude gidigidi gan. Ìwọ dẹ̀ lẹ́lu, ìwọ ló lọ ń dó ọkọ ọlọ́kọ, ìwọ ló lọ ń dó ọkọ woman, ìwọ ló lọ ń dó ọkọ ọlọ́kọ tó mọ̀ pé oníyàwó ńlé. Ó kọ́ mọ̀ ẹ àwọn ẹ̀ tó ń pè láṣẹ́wó ẹ sọ́mọ kan tí Kókó sọ fún ẹ ní kó tó gbà fún story. Kókó sọ nada fún ẹ. Tó bá dẹ̀ sọ pé nada fún ẹ náà tó fi gbóbò ó lẹ̀, o jẹ́ baby àbò jẹ́ virgin? Are you a virgin? Ṣé Kókó ló dis virgin ẹ? O ò dókórí àbò o fẹ́ sọ fún mi? Obìnrin wo ló fẹ́ sọ wípé tọkùnrin bá fẹ́ dóbò, kò sí nǹkan tí wọn ò lè sọ? Obìnrin ni ó máa fẹ́ lanu gbàgà ló máa sọ wípé òun ò mọ̀ wípé tọkùnrin ọkùnrin mi tó níyàwó ilé tó bá fẹ́ dó obìnrin mi ta, á máa bàyàwó ilé ẹ̀jẹ̀ nítorí pé ó fẹ́ dó ẹ, tó lè jẹ́ pé irọ́ ni. A máa sọ ẹ̀, ìyàwó mi ṣe gbá kò mú bódó, ìyàwó mi ò dáná, ìyàwó mi ṣe gbá kiri, mo máa lé lọ ìgbà kan àwo kan. Obìnrin wo ni ó máa sọ wípé ọkùnrin ò kí ń pa àwọn irọ́ yẹn tó bá fẹ́ dó òbò? Obìnrin wo ló máa sọ pé àwọn ọkùnrin ò kí ń sọ àwọn sweet mouth, sweet mouth láti máa sweet things tó ń dẹ̀ máa bàyàwó ilé wọn jẹ́ torí pé wọ́n fẹ́ dú ẹ, wọ́n fẹ́ fẹ́ ẹ? Obìnrin wo ló máa sọ wípé òun ò mọ̀ yẹn? Ó expect pé kó lé Kúdí kúrò ńlé fún ẹ nítorí ìgbà tó ti bímọ, tó bí ọkùnrin? You expected him to chase away Kudi and bring you home. Níwọ̀ ọmọ tó lẹ́kọ̀ọ́ ẹ̀ tó ń pariwo kiri pé òun ṣọmọ Yorùbá, kí ló ló ń jókòó Yorùbá fún? Gbà tó ń gbowó, tó ń náwó lé ẹ lórí, tí Koko Zaria ń náwó lé ẹ lórí. Amẹ́ríkà tó lọ, kò kí ń ṣe Yorùbá ló ṣe Amẹ́ríkà yẹn fún ẹ. Flight gbogbo ẹ̀, even kó o tó travel, o lọ dó IBD dende. Gbogbo sọ o dó IBD dende pé o fẹ́ travel, kó kán fún ẹ lówó. Olóko ẹ̀ ni ó dó ẹ pẹ̀lú oyún, pẹ̀lú oyún Koko Zaria nínú. Àwèrè, stop it. Evidence ọ̀rọ̀ tiẹ̀ gan wà ńlẹ̀. Kánípò gbẹnu orí burúkú sọ̀rọ̀ tí ó kàn ẹ́ nísìnyìí. Gbogbo àṣírí ẹ̀ yìí tí mò ń sọ yìí, mo lè má sọ síta because sórí eléyìí ti wà lọ́wọ́ mi tipẹ́tipẹ́. And you know I normally tell you guys that there are a lot of stories amẹ̀bọ̀ tó wà lọ́wọ́ mi tí ẹ pé mi ní I don't bring news out. A ti máa rain àti everybody will be talking about it before me and now shipping my own two things, and the ones that I've known before before, màá wá join ẹ̀ mọ́. Èmi kọ́ máa kọ́kọ́ bẹ̀rẹ̀ story lórí media. Nǹkan tó bá ti wọ online ni màá wá sọ̀rọ̀ lórí. Tí bá ti wá ní story tó jọmọ́ kínní yẹn náà, màá wá ṣe kínní, màá tú aṣẹ lójú kínní. Oh, you are not Yoruba, yet you are collecting Yoruba's money. It is Yoruba that gave you fame. Why tó ṣe lọ máa ṣe fíìmù ní àwọn Delta State, àwọn Delta ẹgbẹ́ àbáwọn English movie tó jẹ́ àwọn èèyàn tiẹ̀? Why are you not there in that industry? It is this is Yoruba that welcomed you into that industry. The same Yorùbá tó sọ pé wọ́n kì í ṣe Yorùbá yẹn, òun sọ bẹ́ẹ̀ ni pé àwọn Yorùbá ò ń ṣe èèyàn gidi. Òun náwó Yorùbá. Yorùbá ló fún ẹ ní fame tó o ní. Yorùbá ló jẹ́ káwọn èèyàn mú ẹ. Nobody tó fucking mú ẹ náà. Yorùbá ló jẹ́ káwọn èèyàn mú ẹ. Oko Yorùbá ló ń dó kiri back and forth. Òun ná, òun gbowó Yorùbá. Òun rántí gbà yín pé kì í ṣe Yorùbá, but o lè lọ máa ná owó Yorùbá, o lè máa jẹ owó Yorùbá, o lè máa dóko Yorùbá, o lè máa lọ máa dó okó Yorùbá. Married man tó níyàwó níní, o lè lọ máa dó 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 to the extent pé o mọ̀mọ́ lóyún fún, torí o mọ̀mọ́ lóyún ni. Kókó ní kó lóyún kó bímọ. You on purpose got pregnant. O ti ń dókó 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 kókó tó mì tí kókó. Kí ló dé tó lóyún àwọn fún àwọn tó ti ń dó tẹ́lẹ̀ yẹn? Ó ti jẹ́ pé kókó ló lóyún fún torí pé o ti rí pé owó wà ń bẹ̀. On purpose, she got pregnant on purpose. She got pregnant on purpose. O dẹ̀ mọ̀ pé ó níyàwó nílé. Kò promise ẹ pé òun fẹ́ marry ẹ. He never gave you any promise that he wants to marry you. Ẹ̀ ń dóra. Ijó tó bá fẹ́ dú ẹ lè máa ń ríra.
Kò ń ṣe pé ẹ date wípé ẹ go out today. Hi, what's up? Ó yá, wá bá mi lóòtẹ́ẹ̀l bí báyìí báyìí, tó bá ti di kinní kan, tó bá di jọ Friday wọ̀, tó bá dẹ̀ ti wá, ẹ máa dóra yín mọ́jú. Tó bá dẹ̀ dàárọ̀, á fún ẹ lówó, oníkálukú lọ. That is the relationship that was between you and Koko Zaria. It is more or less pay as you go, pàrọ̀ ni. Níjọ́ tó bá fẹ́ dó ẹ, òun ló máa pè é, máa ríra. Tẹ̀bá tó bá dẹ̀ ti dó ẹ tán, fún ẹ lówó, ń lọ nìyẹn. Ó tún ti jọ́ tó bá tún fẹ́ dó again. That is not a relate, that is simply àjọ ń dóra wa. So there is no commitment whatsoever that Koko made to you. He never promised that he was going to marry you, nor is he going to chase his housewife away. If he told you all that and you believed all that, that means you yourself, you need to go and get your brains checked. O ní láti o ní kankan ṣí ọpọlọ ẹ, kí wọ́n lọ wo ọpọlọ ẹ. Tó bá sọ pé irọ́ tó pa fún ẹ nìyẹn, tó pé o believe pé nítòótọ́ ó sọ fún ẹ pé ó máa léyàwó òun tó o máa fẹ́ ẹ, o wá believe. Ní ayé tá wà yìí, ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ yẹn nípa ọkùnrin, ó dà pórí ọmọ yìí gbálẹ̀.
Kọ́ ìyẹn number one. Evidence wà o, fídíò wà, gbogbo ẹ̀ wà o.
Imagine saying that Kudi ò ní oyún, that Kudi wasn't pregnant of these twins that she just gave birth to, that it was a fake pregnancy, that she went to, that those twins are from Baby Factory. Imagine saying all that to your baby father's housewife. Kudi has not come out to say anything about you. She's not dragging you on social media. She did not come for you. You just kept coming for her for no reason whatsoever. Imagine going to the extent to be saying that Kudi went to buy those twins from Baby Factory. Imagine what this Awele girl is saying. Pé kó Kudi ò lóyún, pé àwọn ọmọ yẹn lọ rà ní Baby Factory ni. Tọ́n bá lọ rà ní Baby Factory, Awele, how does that concern you? Did they collect the money from you? Did Kudi collect the money she used to buy those baby? Did she collect those money from you? If they bought the baby from Baby Factory or even they adopt the baby, how is that your cup of tea? What concerns you with that one? How should that be your business? Kí ló kàn ẹ́ pẹ̀lú yẹn? O tí mo bó ṣe ń ṣe o wà interested, but ojú ò kúrò ń bẹ̀. O monitor life wọn, o monitor Kudi to the extent pé o ní ò bá Kókó àti anybody ṣe mọ́, o ò bá ṣe ẹ̀fẹ́ra yín mọ́, ẹ̀ fẹ́ra yín ò ní very good day òní. Ìgbà tó ti lóyún tó kúrò Nàìjíríà náà ni ẹ̀ fẹ́ra yín mọ́. Kudi kò dúró ẹ láfta yẹn náà. Ìgbà tó ti bímọ, nǹkan tó ń ká ẹ lára nìyẹn. O expect wípé you started right, but then àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní lead ẹ astray, and still yet you've not learnt your lesson. You've not learnt your lesson. Kudi accepted you when you were pregnant tó bímọ. She accepted you, but you started coming and started abusing her pé kò bímọ obìnrin, ọkùnrin pọ́ ọmọbìnrin ló bí. Ibi tíjà ti bẹ̀rẹ̀ nìyẹn. You started disrespecting Kudi online, and Koko Zaria can take anything but not his wife. You have no right to be disrespecting his wife on social media to the extent of shading that ìwọ ni ìwọ nìkan ló bí olú ọmọ, ìwọ nìkan ló bí ọkùnrin àrẹ̀mọ fún ọmọbìnrin nìyẹn bí ní woman tó yẹ kó ń post ẹ, ó ń ṣe gbogbo ẹ, ó ń ṣe everything. Tó bá tẹ̀ sọ pé ojú ayé ni Kudi ń ṣe, pé gbogbo bó ṣe ń post ọmọ ẹ, tó ṣe ń post ẹ, tẹ̀ ṣe ń wà jọ̀líjọ̀lí ń gbẹ̀ pé ojú ayé ni, at least ẹlòmíì ò ní ṣojú ayé náà. She cared enough láti ṣojú ayé, àbí? Do you know how time consuming it is láti yàn láti ṣe ojú ayé, láti ṣe fake life? Do you know how time consuming it is? She has time, those time she would have spent those time to do something tangible, but she decided to do ojú ayé for you. Yet you started abusing her. You started using your son, because that is the only son that Koko Zaria has, because the housewife did not give birth to a boy. You started using that your son to start shading and abusing the housewife of that baby's father. Ó wá ní kí Kókó kó fẹ́ ẹ, ó wá ní kí Kókó kó léyàwó ẹ̀ lọ kó fẹ́ wọ̀. Ìwọ tó wá lójọ̀wọ́ sí jọ̀wọ́, ìyàwó tó ti fẹ́ látọdún gbọgbọrọ sí gbọgbọrọ, ó mọ oríṣiríṣi tí ó ti go through fún ni. Owó ẹ̀sẹ̀ ìpòkó pé kó lè bọ́ta kó fẹ́ wọ̀ wọlé níwọ̀ tó yẹ pé ọpọlọ ẹ wọ́n nídà tí ṣẹ́ẹ̀kì ẹ̀, ọpọlọ ẹ ò pé.
And when I said evidence dey, so torí ẹ̀ mo ṣe sọ pé kọ́ mọ bó ṣe máa dójú ẹ̀ sí wọn, kí social media má di èèwọ̀ fún wọn tí n bá release evidence síta.
Ìwọ ló ń jójú ẹ̀sìn Àwẹ̀lé, ìwọ ló ń jójú ẹ̀sìn, wọn ló ń ṣe ẹ̀sìn láti ìjẹ tàbí ìjẹrin. Òun ló ti ń join, ló ti ń wá, ló ti ń ṣorí burúkú kiri lórí Kúdí.
Ìwọ ló jójú ẹ̀sìn, ìwọ ló ní rest of mind. Kudi ò sọ anything sí ẹ, kò dá sí ẹ. She's doing her TikTok videos the way she normally does every every day before this whole Koko and MC issue started. Nothing changed in the way Kudi does TikTok videos or what she posts. Kò sí kankan tó change. Òun ló ń jíjú ẹ̀sìn. Ta ló ń jíjú ẹ̀sìn nínú ìwà àti Kudi? Ìwọ ló ń ṣẹ̀sìn. O ò fẹ́ Koko Zaria mọ́, o ò ní kankan ṣe pẹ̀lú Koko Zaria mọ́, yet láti bí 5 days báyìí, o ò sinmi, òro ò ń join life káàkiri láti lọ́ọ́ máa pariwo Kudi Kudi up and down, láti lọ́ọ́ máa sọ nonsense tó sọ pé ó ní evidence. Tó bá dé gbé evidence yẹn jáde, fídíò tó sọ pé ó fún agbé jáde yẹn, ọmọ àlè nìyẹn.
Ọtí mo fẹ́ sọ nìyẹn.
Tọ́ bá lọ ra ọmọ ní baby factory, wọ́n yáwó lọ́wọ́ ẹ̀ rà. Ọmọ títí ẹ̀ ń kọ́, bóyá àwọn náà lọ rọ ọmọ yẹn níta ló mọ̀. O mọ iye okó tó dó ìwọ? Ṣé o mọ iye okó tó dó ìwọ lórí ọgbà tó wà lórí ọmọ yẹn? O mọ iye okó tó dó lórí ọmọ ọlọ́mọ? Orí ẹ gbalẹ̀.
When I say evidence dey wà, Ọlọ́run ọba tó dá mi, evidence wà, gbogbo evidence clear kí ni mo ní.
Gbé jáde.
But tọ́ bá kọwọ́ bọ̀ mí lẹ́nu kí n sọ̀rọ̀, kí n release evidence jáde, social media yìí máa di èèwọ̀ fún wọn.
Tán bá sue lady nísìnyí, wọ́n máa sọ wípé bóyá wọ́n fẹ́ fọwọ́ ọlá gbá idiot ara ẹ̀ ní etí. Wọ́n máa fẹ́ bring ọ̀rọ̀ MC àti kìnní bí àtòrí àwọn èèyàn máa fẹ́ change pé bí àtòrí pé ó ń support MC ni wọ́n ṣe fẹ́ sue ẹ. Ẹ máa gbọ́ nonsense tó ń sọ lẹ́nu báyìí o. Ẹ máa gbọ́ tán bá ní kán gbé evidence yẹn wá ní kò ní rí mú bọ́ta o. Tó bá gbé evidence yẹn jáde, Àwẹ̀lé, ọmọ àlè ní ẹ. Mo tútù sọ again, ọmọ àlè ní ẹ, ló fò.
That's why I'm saying that evidence wà, right? Wọ́n dákẹ́ dẹ̀mọ́ bí ológbò, don't say anything for now.
No, let her continue.
You already given a warning, right? If they now come out further, right?
Wọ́n bá jáde, tẹ́nibọ̀dì bá tún jáde, àbí pé wọ́n bá bí ìyá alákùnjà ẹni yẹn dá, come with your real account, kó wá lo real account.
Then
Ìwọ tó fẹ́ support MC, o mọ̀ pé àwọn èèyàn tó bá jẹ́ ti Kókó náà ọ máa troll ẹ̀, ọ máa troll ẹ̀. Àwọn tó jẹ́ ti MC náà, wọ́n ń troll Kókó àtàwọn àbẹ́ àwọn tó ń support Kókó. Àwọn tó jẹ́ ti MC náà ń troll àwọn tó ń support. So ìyẹn jẹ́ new thing. Ìyẹn mean pé Kúdí ni òun ló rán wọn níṣẹ́, àbí ìyẹn mean pé Koko Zaria mọ̀ nípa ẹ̀, àbí ìyẹn mean pé MC gan mọ̀, ó mọ̀ nípa àwọn tó ń troll àwọn tó MC ẹ̀ Kókó kiri? Ṣó mọ̀ nípa wọn?
Láìta láì tí n bá release gbogbo evidence fáwọn bloggers, evidence wọ́n ṣe lábẹ́, evidence, gbogbo evidence, gbogbo bẹ́ẹ̀ ṣe ń jàjà bò wọnú hotel. So èmi ò torí pé reason tí mi ṣe bẹ́ẹ̀ release evidence ni pé mi ìfẹ́ káwọn èèyàn ayé rí mi pé àbára ń ta ni, torí bóyá bọ̀bọ̀ yẹn ò nífẹ̀ẹ́.
Ara ń ta ẹni.
Látọdún wo 2018.
Ara ń ta ẹni lá 2018 till now, ó dẹ̀ sọ pé kò ń ṣara títa. Ara ń ta ẹ, madam, ara ń ta ẹ. For you to even have Koko Zaria's nude picture and everything, keeping it, á jẹ́ pé ara yẹn ń ta ẹ́ gidigidi gan ni.
Life, but tó bá try láti fẹ́ bring me down or tó fẹ́ try láti bring Ayédáadé down, I'm gonna release the evidence. Evidence bó ṣe lọ ra ọmọ ní baby factory, evidence bó ṣe kúrọ́ pọ́ńpì bẹ́ẹ̀ mẹ́ta, evidence, I get full evidence.
Bring that evidence out. If you don't bring it out, Awele Odita, you are a bastard. Bring it out, please. Prove that pọ́nmọ ọkọ ni ẹ, kó jáde. Tán bá ti bí ẹ dá, tán bá bí ẹ dá níbi tán ti bí ẹ, gbé jáde. Àìgbéjáde ẹ̀, wọn bí ẹ dá nìyẹn.
I get am, but èmi ò ṣọjọ́ rọ̀ ẹ tán bá sọ agbẹjẹ mọ́wọ́.
You are pained because Koko no marry you. Nǹkan tó ń dùn ẹ́ nìyẹn.
Àwọn obìnrin, ẹ mọ̀ pé nínú last kìíní mi tí mo
If you have it, you would have released it since. You will not withhold or withheld something that you know will tarnish her image. Koko sì jáde. You don't even know the difference between IVF, surrogacy and the rest. Baby factory, tó bá lè rà ní baby factory, wọ́n yáwó rà lọ́wọ́ ẹ̀. Òun ló ṣe ń fi òkú ọmọ tó kọ́kọ́ bí, ìbejì tó kọ́kọ́ bí, òun ló ṣe ń fi bu, òun ló ṣe ń fi bu.
Òdù kórè dálẹ̀.
Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀ torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo tó jọmọ́ oúnjẹ lẹ́wà àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ, ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte, tẹ́sí máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Dádì, mọ́mì, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí, because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929 3535385. Ní Legacy Foods, we set the legacy.
Àwọn tó jù mí lọ, ṣé ṣó ti yé yín? So kí anybody má sọ fún mi pé bóyá mo sọ pé Kudi pé kinní kan. Nǹkan tí mo sọ, I say it with my full chest, with 100% evidence. I say ni mo sọ.
Where is the evidence? You are just ranting, Awele. Bring evidence. Bring evidence.
Full evidence. So anything tí n bá sọ, tí wọ́n bá ní mo kọ́ sórí online, mo kọ́. Èmi Awele ni mo kọ́. Èmi ò ní ever nílé ayé mi fi account lo other account ọ̀ pé kí n lo, kí lorúkọ ẹ̀, pé kí n lo ẹ̀, kí náà pè, fake account, kí n fi bá kí n fi.
Same you that you were happy. Awele, ṣé o rántí? You were happy when you were literally happy and you abused Kudi with her conjoined twins that died. You were happy.
Kí n fi báyọ̀ jà. Ìwọ́n tó bá fẹ́ bá mi jà, come with your real account, don't come with fake.
The funniest thing is, Awele, nobody is even fighting with you. That's the funniest thing. You just wanted to be, o kò fẹ́ chase clout, o kò fẹ́ káwọn èèyàn mọ̀ pé o exist ni, because nobody tó mọ̀ pé o tẹ̀ ẹ́ exist on a very good day mọ́. Nobody tó mọ̀ pé òun exist. Nobody tó mọ̀ pé òun exist. Àfìgbà tí o lóyún fún Kókó, tó bímọ fún Kókó, làwọn èèyàn mọ̀ pé èèyàn kan jẹ́ Àwẹ̀lẹ̀. Kò sí anybody tó mọ̀ ẹ́. Kò sí anybody tó mọ̀ pé o exist from nowhere.
Account. Don't come. I use my account to write it. Tó ń máa fẹ́ bá mi jà, kó kọ́ pẹ̀lú account yẹn. Don't use fake account on my page.
Okay, my sister, ṣó ti délẹ̀?
So ẹni sùúrù, ẹni sùúrù, ṣe rí nǹkan tí mo sọ àti wípé bóyá everybody sọ pé bóyá ọkọ mi àbọ̀kọ mi àbọ̀kọ mi kọ́, mi ò tí ì máa rí. Ìyá mi kó tó fi ilé ayé sílẹ̀ kò fún mi ní.
You are not married na. Ṣe bó lóyún ni? Ó mọ̀ọ́mọ̀ lóyún fún Kókó nítorí Kókó ò ní kó o lóyún. Kò promise ẹ pé òun fẹ́ fẹ́ ẹ. Kò promise ẹ pé òun fẹ́ fẹ́ ẹ. Ó kàn ní ẹ ń dóra yín ni. Ìgbà tó bá ti fẹ́ dú ẹ ló máa pè ẹ́, "Alpha, wá mi lóòótẹ́ báyìí." Ibẹ̀ ló ti ń dó ẹ. Tó bá dẹ̀ ti dó ẹ nílẹ̀, bá ti mú wá fún ẹ lówó, oníkálukú á dẹ̀ goes their way.
Ní kò sọ fún mi pé ọkọ lélẹ̀. Mo lóyún, mo bímọ ni. Ìyẹn dẹ̀ ti di bygone, ó ti di àfisẹ́yìn tẹ́gùn fi
Eégún fi sọ.
So kí ló dé tó ṣe wá ń pariwo Kúdí? Ó sọ pé nǹkan ti dàfí sẹ́yìn tẹ́gùn fi sọ. Kí ló dé tó ṣe wá ń rojọ́ Kúdí? Kí ló tó ṣẹ̀ tí ń dárúkú tó rẹ̀ tó ń dá sí ọ̀rọ̀ Kókó Zaria? Ó ti dàfí sẹ́yìn tẹ́gùn fi sọ láàrin ìwà àti Kókó. So kí ló dé wá, kí ló wá kun Kúdí ìyàwó Kókó ní gbogbo ọ̀rọ̀ tó wá bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀ lórí fake page àbí fake page? Àbí ọ̀rọ̀ Kókó àti MC kò yẹ kó o dá sí, torí pé Kókó ti dàfí sẹ́yìn tẹ́gùn fi sọ. Kò yẹ kí Kókó exist sí ẹ mọ́ bó ṣe move on yìí.
Sẹ́yìn ni mo sọ. Mi àǹdèmí àtẹ́ni mi ò a lè fẹ́ ra, àdẹ̀ lè fẹ́ ra mọ́.
Òun kò sọ pé òun fẹ́ fẹ́ Àwẹ̀lé. Kò ever from day one sọ pé òun fẹ́ fẹ́ ẹ. From day one, day one tẹ́ okó ẹ̀ tí wọnú òbò ẹ, kò ever sọ pé òun fẹ́ fẹ́ ẹ. Stop hyping yourself over who know you on a very good day. No be kò ṣègbà tó lóyún fún Kókó làwọn èèyàn mọ̀ pé èèyàn kan wà tó ń jáwèrè tó ń ṣe fíìmù Yorùbá ni.
Kò sí nǹkan tó gbin, ó ti di.
Bygone since. Ṣé torí pé mi ò tí wá sí social media láti kọ́ pé ẹ o, èmi awélé o, mi ò mi torí pé mi ò owe anybody any explanation.
Nobody is even expecting you to come online to give any explanation because nobody know that you even exist from nowhere. You oh no, you were literally sleeping with Koko. You got pregnant, which is not a big deal. So nobody's expecting anybody that in this age and time purposely got pregnant for a married man, an agbero for that matter, that didn't promise her no, nothing. So nobody is expecting you to come and give us any story. We are not interested.
Èmi mo ní èmi ilé ayé mi, èmi mo ní ìyá tó lọ́n fi ṣe Ọlọ́run kejì mi ti fi mí sílẹ̀ sílé ayé lọ, èmi nìkan ni mo wà.
Ìròyìn gbogbo kan, gbogbo ìròyìn lélẹ́yìn pa ara ẹ̀. Ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀ báyìí? Can you people just resist the urge to ṣàlàyé on unnecessary things?
Ṣé you get? So nǹkan tí mo fẹ́ sọ ni wípé mi ì fẹ́ Ganiu Àyìndé, mi ò fẹ́ra mọ́ since 2018. Àmì àtẹni yóò sí mọ́. So èmi mo ní life mi, ọmọ mi lọmọ mi, èmi mo gbóyún ọmọ mi fún 9 months. Ó lè jẹ́ bàbá ẹ̀.
You are judging somebody based on the fake profile. Fake profile wey be say everybody know online that they are what they call on social media in-laws and online judge back and forth. Anybody could literally be under that fake profile to throw you or to make comments. Àbí social media iná kan la wà, òun ló wá gbé sórí, ló wá gbé sórí, ó wá rù sórí, ó wá bẹ̀rẹ̀ sí ní ké káàkiri, ó bẹ̀rẹ̀ sí ní rant, ó bẹ̀rẹ̀ sí ní nag, ó bẹ̀rẹ̀ sí ní sunkún kiri. Ó ní ẹni dẹ̀ ti dàfí sẹ́yìn tẹ́gùn fi ṣọ látọdún wo kò fẹ́ ẹ̀ nà ó, ṣebí ẹ̀ ń dóra yín ni, kò marry ẹ̀ nà, kò date ẹ̀ nà ó. You guys were just sleeping with each other. Ó wá bẹ̀rẹ̀ sí ní drag Kudi lórí ọ̀rọ̀ fake profile, kò ṣe fake profile.
Ó lè jẹ́ bàbá ẹ̀. Tí n bá fẹ́ ọkọ lé ní, ọmọ mi máa di ọmọ ẹni yẹn nù má mi ìfẹ́ mọ bó ṣe lè jẹ́.
Ẹ lọ gbé fún ẹni tó bá fẹ́ gbé fún un. Ọlọ́run kúkú ṣe pé Kókó bímọ. Ẹ̀yin tẹ́ máa ń lu ọmọ àti máa fi máa bá bàbá jà, ó lu ọmọ yẹn fi bá bàbá yẹn jàjàjàjàjàjà, kókó ṣàfẹ́ by force torí pé wọ́n ló bí ọkùnrin. Frustrate Kudi back and forth after she accepted you pé ó bímọ fọ́kọ òun. Ó frustrate, frustrate, frustrate. Ó expect pé kí Kókó kó lé yẹn kúrò torí pé ó ti bí olú ọmọ fún ìyẹn. Òde ìyẹn òde léyàwó ẹ̀ yẹn, ó sún pẹ̀lú ìyàwó ẹ̀, ó dẹ̀ ìyẹn dẹ́nu wọn má rí ẹ, ó bímọ ni màá tọ́jú ọmọ mi. Tó bá lè sọ pé ó fẹ́ gbọ́ ọmọ bí a ní Delta State, àwọn Delta State ní kí n sọ fún ẹ pé wọn kì í ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Delta. Wọn ń gbọ́mọ ọlọ́mọ fún ọkùnrin ẹ̀mí o. Àwọn àpá àwọn Ìgbò ló máa ń practice yẹn ní Delta State. Wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń gbọ́mọ àlè fún ọkọ wọ́n ní èèwọ̀ ní Delta State. Tó bá dẹ̀ pé bó ṣe fẹ́ ṣe tiẹ̀ nìyẹn, Ọlọ́run kúkú ṣe pé Kókó bímọ ẹ̀mí. Ọlọ́run ṣe pé Kókó ó bímọ ẹ̀mí, ìyá ọmọ kò jẹ́ Kókó. So tó bá wọn kó má rí ọkọ ẹ̀mí lẹ́nìí, kó gbé ọmọ yẹn fún un, all well and good. Ìwọ ló bí nǹkan ẹ̀, bó bá ṣe wù ẹ́ ní kó ṣe ṣe, bàbá tó bá wù ní kó fún un at any point in time. Ọlọ́run náà kúkú ṣe Kókó ní àgàn pé kò bí kan rí àbí kò lọ́mọ ẹ̀mí láyé mọ́.
Wow. Èmi ò ń ṣe Yorùbá.
Torí ìyàwó Kókó tó wà nílé tẹ́lẹ̀, tó first wife ẹ̀, nígbà tí wọ́n máa ìyẹn ò gbé bìsáyà kó lọ gbé fún ọkọ ẹ̀mí tó marry tó ti bímọ síbẹ̀. Ìwọ tó bá marry ní tó fẹ́ gbé ọmọ yẹn ló máa fún ọkọ tuntun, kò ń ṣọmọ Kókó mọ́. Kí wá lórí tó wá ń rojọ́ Kókó gbà tó ti gbọ́ ọmọ yẹn fún ọ bàbá ẹ̀mí? Kí lẹ́jọ́? Kí ní àròyé?
Ẹ àwọn Yorùbá ló máa ń ti ọkọ ọmọ sí ọkọ lọ́rùn pé dandan dandan, wọ́n gbọ́dọ̀ kú síbẹ̀, wọ́n gbọ́dọ̀ kú síbẹ̀. Inú
Nǹkan wọ sórí nǹkan tó sọ yẹn, nǹkan tó sọ yẹn gangan lòun ló bí mi ní gbogbo ọ̀rọ̀ tó ń sọ láti jọjọ́ yìí. Kí ló mean pé wọ́n ń ṣe Yorùbá, àwọn Yorùbá ni wọ́n máa ń kú síbẹ̀? Kí ló mean by that? O ò mọ̀ pé Yorùbá ni tẹ́lẹ̀ kó tó la òbò ẹlẹ̀ fún? O ò mọ̀ pé Yorùbá ni? Àbí o ò rọ́mọ Delta ẹgbẹ́ ẹ? O ò rọ́mọ ìlú ẹ? O ò mọ̀ pé Yorùbá ni Kókó kó tó bẹ̀rẹ̀ sí ní do, kó tó gbóbò sílẹ̀ fún Kókó? O ò mọ̀ pọ́mọ Yorùbá ni? Àbí you are now indirectly abusing Yorùbá? Àwọn tó wà lórí page, tó wà lórí call yìí gan, bó ṣe ń kọ́kọ́, ó yẹ kó máa slam ẹ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn. Kí ló mean pé wọ́n ń ṣe Yorùbá, Yorùbá nìkan ló máa ń kú síbẹ̀ pé kìíní kan? Kí ló mean by that? What do you mean by that? Ṣé kí Yorùbá kọ́ máa gbọ́mọ àlè sí o, kọ́ máa gbọ́mọ èmi kúrò, kọ́kọ́ lọ́ máa gbé fún bàbá ẹ̀mí? Nǹkan tó fẹ́ nìyẹn. Wọn àwọn òǹṣẹ́ bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá, à ń gbọ́mọ àlè fọ́kọ, à ń gbọ́mọ àlè fọ́kọ. Bó o jẹ́ single mother, bó o bá fẹ́ ọkọ ẹ̀mí, bàbá tó bímọ yẹn fún náà sì ni biological father ọmọ yẹn. Obviously, ọkọ tó bá fẹ́ náà máa ṣe bàbá lórí ọmọ bọ̀ pé bóyá bàbá tó wá bí ọmọ wà ní access sọmọ mọ́, àbí pé ọmọ yẹn ò ń ṣe ọmọ bàbá yẹn mọ́ torí pé o ti marry ọkọ ẹ̀mí. Àwọn ò ń ṣe bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá. Bí a ní Delta State, ẹ máa ń gbọ́mọ àlè fọ́kọ.
No, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ báyìí. Let bygone be bygone. See, let these people be, let me be. Èmi ò, èmi àti wọn àsínú àjìgán.
These people did not even come for you, Awele. You are the one that is, ìwọ ló lọ ń tọ́jà àwọn people yìí. They did not come for you. Nobody mentioned your name. Kudi did not say anything about you. Koko did not mention. You are the one that is going to them now. They did not come to meet you. Ìwọ ló ń gbére ẹ lọ bá wọn. Wọn ò wá bá ẹ, wọn ò béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ. Ọ̀rọ̀ Koko àti MC kò kàn ẹ́, kò síbi kankan tó ti kàn ẹ́. Kí wọ́n ló wá tún kan ti Kudi bẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní drag Kudi?
Ọlọ́run kò sọ pé ọmọ pé mo máa yà síbi tí mo yà sí ni.
Àwọn èlé má bínú o.
Àyàtọ̀ gan.
Àwọn tí ẹ ti ń sọ tún ń bú mi báyìí.
Sí mi mo mi tí mo máa
Mo sọ̀rọ̀ mọ́ o.
Ẹni ẹni ẹni.
What do you mean pé wọ́n kì í ṣe Yorùbá? You are just yarning dust. What do you mean pé wọ́n kì í ṣe Yorùbá? Which one is èmi ò kì í ṣe Yorùbá o? Ṣé wọ́n force ẹ tẹ́lẹ̀? Did they force you to come to Yorùbá people? Ṣé wọ́n force ẹ kó wá sí side àwọn ọmọ Yorùbá tẹ́lẹ̀ ni? Kí ló tó lọ máa act nínú English movie? Kò ń ṣe àwọn ọmọ Yorùbá náà tó wá clinch mọ́ ni ó jẹ́ kó o lógo, kó o ní fame ni. Ta ló mú ẹ tẹ́lẹ̀? You have no point.
Ẹni mute ẹni, mo mọ̀ pé yọkọ ni gbogbo yín jẹ́ fún ẹ ṣáà mute.
Àdáṣe tí ń pè mí, ọ́ ti ń bú mi báyìí.
Àwọn wo ló ń bú ẹ? Anyway, ṣáà mute síbẹ̀, mute tó ti yẹ. Àwọn ẹni tó ti délẹ̀.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, but gbogbo yín ẹ kàn ń sọ wípé mo mọ̀ pé ní marry tẹ́lẹ̀. Yes, mo mọ̀ pé ó marry, but kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ni wá bá mi pé òun like mi? Kí ni nǹkan tó sọ fún mi?
Kí ló máa sọ fún ẹ? Kí ló fẹ́ sọ dúró fún ẹ di pé kó bàyàwó ilé ẹ̀ jẹ́ torí pé ó fẹ́ dú ẹ? Ṣé ìyẹn wá jẹ́ new thing? O ò gbọ́ rí, ọkùnrin ò sọ bẹ́ẹ̀ fún ẹ rí. Ìwọ ni first person tó máa kọ́kọ́ ni first person tó máa kọ́kọ́ sọ nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ. Even though a mọ̀ pé irọ́ náà nìyẹn náà máa jẹ́, irọ́ ló máa jẹ́. Àbẹ́ ẹ̀yin ọmọ ní tíátà kọ́, ṣé wọ́n nídà tí máa bàyàn, wọ́n nídà tí bàyàwó ilé wọn jẹ́ kí wọ́n tó rí yín dó ni? Ṣé wọ́n nídà tí máa stress ara wọn? Ṣé wọ́n tó sí yín gan ni? Ṣèbọ́ ọ̀rẹ́ ni ó gbé ẹ fún Kókó ìjọ tó dẹ̀ gbé ẹ fún Kókó lè bẹ̀rẹ̀ sí ní dóra yín. Kó do kó jíjọ́ kejì, kó béèrè nǹkan, kó fún ẹ lówó, kó máa lọ nìyà. Kí ni big deal tó wá ń sọ? Èyí ló ṣe mọ̀ pọ́kùnrin máa ń sọ̀rọ̀ dúdú nítorí pé wọ́n fẹ́ dóyàn ni. Kí ló fẹ́ sọ nípa ìyàwó ẹ̀ tó jẹ́ big deal tí etí ò gbọ́ rí?
Báyìí báyìí bó ìyàwó òun, nǹkan báyìí báyìí ni ìyàwó òun ń ṣe o, tóun ká o.
Èyí la ṣẹ̀ṣẹ̀ gbọ́ yẹn.
Sí Òun ò dẹ̀ lérò wípé relationship yìí máa máa lọ bẹ́ẹ̀. Then nǹkan tó sọ tèmi àti ẹ̀ tí nǹkan tó ṣẹlẹ̀ gbogbo àti àwọn tó ń kọ aṣẹ́wó ọmọ àlè.
Ó wá gbà Ó wá believe torí pé virgin ni ò dókórí.
Aṣẹ́wó ọmọ àlè, Ó lọ sórí yín, ó lọ sí orí àwọn ìyá yín àtàwọn bàbá yín.
Ẹ àwọn ilé ìjọ.
I don't even know why she's taking it personal. Tó ń bá pè láṣẹ́wó, kí ni bíìgì tó ń bá pè láṣẹ́wó? Tó ń bá pè mí láṣẹ́wó, kò kí ń mean anything sí mi anyway.
Number one
Ẹ mo máa ń rọ púpọ̀
Ẹni sùúrù, ẹni sùúrù.
Àwọn ilé ìjọ, just please let me jẹ́ kí n sọ fáwọn ẹ̀kọ́ comment section.
Ẹ má insult.
Anybody, ẹ má bú ẹ má ṣe.
Ẹ filẹ̀, ẹ má
Bọ́n ṣe ní insult ẹ̀, she is indirectly insulting Yorùbá náà tó ń sọ pé èmi ò kí ń ṣọmọ Yorùbá o. Kí ló mean by that? Kí ló ń ṣe láàrin Yorùbá? Kí ló wá dé àárín Yorùbá? Tó bá mọ̀ pé Yorùbá àbá, kí ló wá dé àárín Yorùbá? Kí ló tó lè máa ṣiṣẹ́? O lè lọ act ní English film, ṣọ́n gbà ẹ̀ ń bẹ̀ ni? Ó ń ṣe ọmọ Yorùbá ọ̀bọ̀ tí ó wá sáàrin Yorùbá, ó náwó Yorùbá, ó ná owó Yorùbá, ó náwó Yorùbá, ó mọ̀ pé òun ṣọmọ Yorùbá. Yorùbá fún ẹ ní fame, ó mọ̀ pé òun ṣọmọ Yorùbá. Òun dóko Yorùbá, ó mọ̀ pé ọmọ òun ṣọ, ó mọ̀ ń gbà yẹn pé òun ṣọmọ Yorùbá.
Mo bẹ̀ yín torí Ọlọ́run.
Anybody tó bá fi mí ré, ọ̀run máa fi ré. Anybody tó bá gbé mi ṣépè, ọ̀run máa fi wọ́n máa gbé ṣépè.
Jẹ́ kí ní sùúrù, ní sùúrù. Àwọn ilẹ̀ ẹ jọ ẹ̀yin admin, anybody tó bá ti kọ àwọn derogatory comment yẹn, ẹ kàn mute wọn, don't block them so that wọn ilé comment, but wọn á máa rí wa, wọn á dẹ̀ máa gbọ́ wa. It's better kẹ̀ má kọ̀ọ̀kan tó lè jẹ́ kínú bí ẹni tó ń sọ̀rọ̀ lọ́wọ́. Go on, my sister.
Kínú bí.
Someone tani labẹ́ bẹ̀rì tó sọ pé nobody abuse you. Someone call me aṣẹ́wó ọmọ àlè and you said o ò rí pé yàn kọ́ and you are because ẹ̀yin lẹ́ni ó dà pé ẹ̀yin lẹ́ni
Awele jọ jẹ́.
So èyí làwọn èèyàn tí ń comment tí wọ́n ti ń búyàn torí pé èèyàn kan comment, ó bú ẹ pé aṣẹ́wó ni ẹ, kinní kan ni ẹ. Ìyẹn wá jẹ́ tuntun tí yàn ò gbọ́ rí, àbí ìwọ náà máa kọ́kọ́ sọ yẹn rí? Àbí o mọ̀ pé o mọ bọ́ọ̀lù social media tẹ rí, o mọ̀ nǹkan tó ń pè ní online in-laws àti àwọn online commentators ìsọnù èmi tó wà.
Ìyẹn wá jẹ́ tuntun, ìyẹn wá fún ẹ ní audacity kó máa pèlè sí ní drag Kudi pé Kudi ni, Kudi ló rán wọn, Kudi ni kígbà kan. Evidence ò rí múlẹ̀, ó kọ you are just yarning dust back and forth.
Yes. Ní Alábísí, wọn bù ó rí comment ni wọ́n bù.
Ṣé ẹ rí comment ni? Ẹ̀dẹ̀ sọ pé wọn
Wọn ò ṣe ní bú ẹ.
Èèyàn tètè rí comment ńgbà mí.
Ah, no, èmi tètè rẹ léyìí, mo tètè rẹ léyìí.
Ẹ wà lókè, ẹni ò sí lókè, mi wà lókè.
Ọmọ sọ̀rọ̀ kọ́ máa ka comment, kọ́ máa ka comment, wọ́n
No, ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀. So point of correction tèmi kò fẹ́ kí kẹ́ ẹ mọ̀ ni wípé èmi Awele Òdìtà, èmi o, èmi Awele Òdìtà, ìyá tó bí Khalidi, ìyá tó bí Àyìndé, ìyá tó bí Ryan, mo sọ wípé o, èmi àtẹni yìí o, àfẹ́ra mọ́, àsí mọ́ láti twenty.
Please, who is asking her if you and Koko are still together? Who is asking this girl all this ẹjọ́? Ta ló béèrè gbogbo question yìí lọ́wọ́ ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé? Ta ló béèrè ẹjọ́? Kí la gbé, kí la fà? Kókó àti MC ni wọ́n jọ ní issue tó ń dẹ̀ sort, tó ń ti sort ara wọn up. Kí wá lẹ́jọ́? Ta ló béèrè question lọ́wọ́ Àwẹ̀lẹ̀?
18, mo ti move on with my life.
Kí ni gbogbo àròyé yìí nítorí Ọlọ́run?
Mo ti move on pẹ̀lú life mi, mi ò sí, mi sí pẹ̀lú ẹni yẹn mọ́. So pé gbogbo yẹn, ìyá tó dé before kí ìyá mi tó kú, ó ti jẹ́ kí n mọ̀ kí everything, just let bygone be bygone.
Látọdún wo sọ́dún wo?
That's why mo ṣe ra go on my way ni mo ṣe dákẹ́. No be say I come on social media and be writing that me and lágbájá o, àsí mọ́ o, because èní ò kì nítorí pé èní ò kì í ṣọjọ́ ọ̀rọ̀, and bàbá ọmọ mi ni, fine, orúkọ ẹ̀ lọ́mọ mi ń jẹ́, fine. Life goes on. I've already moved on with my life. Ẹ gbàgbé pé ẹ ṣé o mọ̀ pé ó ti ní, ó ní ibùgbọ́n ẹni tẹ́ ń sọ yìí náà, èèyàn kan ló wà ń bẹ̀ kó tó débẹ̀ náà.
Èèyàn tó wà ń bẹ̀ kó tó débẹ̀ yẹn, ó ti lọ marry ọkọ èmi tó lẹ̀ ti bímọ sílé ọkọ yẹn nìyẹn. Ẹni tó wà ń bẹ̀ before Kudi, ẹni yẹn ti marry, ilé ọkọ lẹ́ni yẹn wà.
Ọ̀nà bá ń bẹ̀ kó tó lọ, èèyàn kan ló wà ń bẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé ẹni yẹn náà kúrò kóhun tó jókòó síbi. So life goes on. Èmi ò bá mi ìbá Kúdí jà, mi ìbá anybody jà.
O ò bá Kúdí, o ò bá Kúdí jà ló ń bọ̀tà ló ń bú Kúdí. Kúdí bímọ, ọmọ ṣàìsí, ó bẹ̀rẹ̀ sí ní bọ́tà, ó fi ń ṣe yẹ̀yẹ́, ó fi ń rẹ́rìn-ín, ó fi ń bu, ó fi ń ṣépè fún èèyàn ó kọ̀ọ̀kan. Èèyàn kọ́ comment sọnù kan síbẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní pariwo pé Kúdí ni, ó bẹ̀rẹ̀ sí ní sọ jagbajantì sọ̀rọ̀ káàkiri, ó bẹ̀rẹ̀ sí ní drag Kúdí sí nǹkan tí ó kàn.
On their own way. I live in America. Tó bá wù mí, máa wálé. Ọmọ mi ń ṣe ọmọ tó fẹ́ wá sí Naija àbí tó fẹ́ wá bẹ́ anybody ju ogún àbí tó fẹ́ wá bá yín ju.
Kò sí anybody tó tẹ̀ ń du ogún láyé tá a wà yàwó èlé, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Gbogbo òbí tó ń bímọ láyé tá a wà yìí, gbogbo àdúrà tí everybody ń gbà pé kọ́ ọmọ wa kó ṣe kíni, kó ní jù wá lọ, kó kí ọmọ wa ní kó ní jù wá lọ. Kò sí anybody tó ń jà, tó ń sáré ogún wèrè kan kiri mọ́, kò sí. Àwọn òbí ìsinyìí gan ò sáré pé jẹ́ kí n sáré kọ́lé, kí n fi lélẹ̀ àbí kí n fogúnlẹ̀ fọmọ mi. Kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀ mọ́. Tó bá ń sáré, gbogbo ayé ìgbà kan ni ẹ kò ń ṣayé ìsìn mọ́. Àwọn ọmọ tàdé ń bí ìsìn ohun òjókòó rẹpẹtẹ pé wọn ò fẹ́ ṣẹ́ ní tìpé wọ́n àwọn òbí mi kúkú lógún, kò nídìí kí n ṣe kankan, kò sí nǹkan. Àwọn ọmọ Ọ̀tẹ́dọ́lá, despite the fact that their father has everything, blah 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 blah, they are still working, hustling on their own to have their own because they want to suppress their father. Then they are not ọmọ tó bá ìwọ tó hustle hustle tó kọ́lé ságége, tọ́mọ tó bí tó wáyàn tó yanjú tó dàgbà, tó jẹ́ pé ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní ralé sí mi làwọn Lẹ́kì Island, Ìkòyí, ṣé ọmọ yẹn á máa á rántí ogún kan tó wà lágége àbí nǹkan? Kò sí anybody tó ń jà sórí ọ̀rọ̀ ogún nísìnyí. Kó lọ kó rẹ sẹ́gbẹ̀ẹ́ kan jàre.
Ogún àbí tó fẹ́ bá yín ṣe anything. Ọmọ Delta lèmi, ẹ lọ bèrè wa, ọmọ Àsàbà ní mí. À ń jà, à kò tẹ́lẹ̀ kan tó kó wa pẹ̀lú ogún. Àwọn máa ń ṣiṣẹ́ owó wa ni, à ń ṣiṣẹ́ owó títí wa fúnra wa ni.
Ẹ jẹ̀bi, ẹ bá má ṣiṣẹ́ owó yín.
Ma, you insult Kudi. If you know Kudi, if you know how Kudi talk, you will know that that fake account, Kudi ló ní account yẹn. Nígbà tí Kudi jẹ́ tí mo dáhùn, mo ní tí n bá dá account yìí lóhùn. Mo ní tẹ́ni yẹn bá máa padà dá mi lóhùn padà, tó bá máa reply mi, ó máa dáhùn pẹ̀lú Yorùbá, wọn ò bí da Kudi ni. Àwọn èèyàn sọ pé báwo mo ṣe mọ̀, mo ní ẹ fún ẹni yẹn ní time, by the time tó bá máa padà, ẹ lọ ka comment ẹ, ẹ lọ ka comment ẹ, gbàtẹ́ni yẹn máa padà reply mi, Yorùbá ló fi padà ṣe.
Gbé comment yẹn jáde kárí, ṣé bó ti delete ẹ̀?
Pé ẹ̀mí ọ̀gá, I didn't sound, ẹ má sọ pé èèyàn kan sound so rude. Nobody, kò sí anybody tó ń sound so rude.
You are very rude.
Kò sí anybody kankan tó ń sound
You are rude for bringing Kudi into this matter. You are rude.
Ọ̀rọ̀ yìí mú ìfẹ́ sọ anything sí. That's why I said what I said with my full chest, with 100% evidence ni mo fi sọ. Èmi ò lé anybody kúrò nílé mi.
Gbé evidence jáde.
Oníkálukú, mo ti sọ nǹkan tí máa sọ. Mo lẹ́ni tèmi ń fẹ́, mo ti lẹ́ni tí mò ń fẹ́, mo dẹ̀ sọ ní gbogbo àgbáyé. Mo ní èèyàn tí mò ń fẹ́.
Ṣó ti yé yín?
Òun léèyàn tó ń fẹ́ ló wá jókòó máa rojọ́ ex ẹ látọdún wo sọdún wo, ó wá jókòó máa rojọ́, máa sunkún, máa fẹ̀ fún lójoojúmọ́ lé lórí, ó dẹ̀ lọ́kọ tó ń fẹ́.
Bygone be bygone.
But sorry, bye God, sorry.
Àwọn èlé
Ó sọ pé fake account, fake account. Ó sọ pé Kúdí ni, Kúdí ni. Ṣó mọ̀ pé ìwọ ló mọ̀? Proof wo lo nípò òun ni?
Exactly. Exactly. That is my question.
Ẹni ẹ̀yin ẹ fi proof lẹ̀.
Èmi kàn protect ẹ kò sí ìtò kan mi. Ìwọ náà mọ̀. Ìwọ gan mọ̀ mí dáadáa.
Kí lẹ sọ? Kí lẹ àǹtí ẹnì àǹtí ẹnì, mò ń tijú yín ni o.
Àti pé
Àǹtí ẹnì, mò ń tijú o. Ẹ dẹ̀ mọ̀ kébì ń ṣọmọ tó rude o. Bọ̀ torí pé ẹ jẹ́ family, ẹ jẹ́ bíi family náà, mo máa pè yín. Because
Mo ń sọ general talk ní eléyìí. Èmi ò lè parọ́ ọ̀gá ẹ̀. Tani is Kudi no is Kudi ni.
Àǹtí ẹnì, I said what I said with my full chest.
Ẹ̀mí dispute yẹn, mi dispute yẹn.
Mi Mi ìbẹ́ anybody jà. Mo dẹ̀ fọwọ́ mo tó gbàgbá sùn lọ yẹ. Mo dẹ̀ ti sọ nǹkan tí mo sọ, mo ti sọ. Mo come with my own account ni.
Àjọ wà ní Àjọ wà ní.
Anybody tó bá fẹ́ wá bá mi jà, come out with your real account. Don't come.
This girl is expecting Kudi to come out and start replying and start fighting. She literally want that fight. She just wants to, ó kàn fẹ́ reign kéyìn káwọn èèyàn kàn mọ̀ pé ó exist ni. Nobody tó mọ̀ pé ó exist on a very good day mọ́. All I believe pé kí Kudi jáde kó wá dóhùn lò, mo dẹ̀ jẹ́rìí Kudi. Ó máa fi silent pa ẹ́ ni.
Ẹ má mi ìrúná sórí náà, mi ìgbéná sórí kọ́ ọmọ ọmọ àṣàbà ní mí, Yorùbá lẹ́yìn ẹ kọ́ ẹ wá.
Awele, Awele, God bless you, my sister. God bless you.
Orí ọmọ Delta ń bẹ̀ ó lọ lóyún kó lọ gbóbu ẹ̀ fún ó gbọ́bọ̀ fọmọ Yorùbá. Ìgbà tó ń gbowó, tó ń dóko, tó ń ṣe gbogbo ẹ̀, ó mọ̀ pé oníyàwó ńlé, ó mọ̀ pé Yorùbá ni, ó mọ̀ pé married man ni o. Ó mọ gbogbo yẹn, kò promise ẹ nígbéyàwó, kò sọ pé òun fẹ́ fẹ́ ẹ o, kò ṣe gbogbo yẹn fún ẹ o. Ó délẹ̀ tó wá ń pariwo owó ọṣẹ́ mọ Yorùbá, Delta nìwọ Delta, so Delta better ju Yorùbá lọ kọ́ nìyẹn. Òun ló jókòó sí Delta ẹ̀, ẹlẹ́yà.
Tí mo rí kíní, gbà tí mo rí kíní yẹn, mo dẹ̀ mọ̀, mo rántí pé 2-3 years ago.
Before kí n tó sọ̀rọ̀, ó yẹ kí n pa àǹtí Bukky Success. Ọlọ́run ọba kò yẹ kó.
Anyway, gbọ́ngàn tèmi náà fẹ́ sọ. Mo rántí wípé 3 years ago, mo ti rí something similar bẹ́ẹ̀ tó tí o comment, tó reply ẹ̀ pé bóyá ó bí bèjì kìíní kan kìíní kan, but ìyẹn ti lọ. Ìgbà tí mo tún wá rí tètè sún yìí.
Ọba, ọ̀rọ̀ yẹn má dà, ẹ má tiẹ̀ mọ́rọ̀ dé.
Ẹni ẹ.
Ẹ jẹ́ kó sọ.
Àwọn nǹkan tó prompt mi tó jẹ́ kémi wá ta láti wá sọ sí.
Ẹ sọ recent one.
Ẹ recent one, ẹni mo ti gbọ́, mo ti gbọ́. Ṣáàbà mi mute, ṣáàbà mi mute ẹni.
Ọ̀rọ̀ mi o, ẹ má mú ọ̀rọ̀ yẹn débẹ̀, ó máa trigger ọ̀rọ̀.
Ok, ṣá ẹni mo ti gbọ́ ẹ. So mo wá rí pé, ah, kí ni ti ṣẹlẹ̀ rí? Another one tún lè léyìí. Kí ni nǹkan tó lè máa ṣẹlẹ̀? Kò sí bó ṣe lè rí. Ìyẹn ara nǹkan tó jẹ́ kémi wá síta, kémi wá sọ ń pa ẹ̀ nìyẹn. Àwẹ̀lẹ̀, my sister, òun sọ pé fake ID kan, ẹnìkan ni, ẹnìkan ni, ẹnìkan ni. Ó ò lè sọ pé ní báyìí báyìí ló wà lábẹ́ èkó eégún tí wọ́n bá ṣojú wa gbé ẹ̀kọ́ eégún lẹ́nu tọ̀hún lórí. Ó ò lè sọ bẹ́ẹ̀ torí you don't want community Yorùbá la wà. Ó normal kéèyàn fi Yorùbá comment.
Tẹ bá jọ̀rẹ̀ sí Kúdí mà, ẹ má bínú mà. Ẹ sọ fún Kúdí pé mi sọ pé òun ló ní account yẹn. Kúdí ló ní account yẹn.
My sister.
Ó ṣàfẹ́ bá Kúdí jà ṣáá, ó ṣàfẹ́ bá Kúdí jà ṣáá. Ó dẹ̀ sọ pé ó ti move on yẹ́ tí ó sì fẹ́ bá Kúdí jà tí ò rí tí ẹ̀rọ tó ọmọ ènìyàn ẹlẹ́nìyàn, ènìyàn ẹlẹ́nìyàn tí ò rí tí ẹ̀rọ, ó ṣàfẹ́ bá jà ṣáá kó dẹ́nà kẹ́tànà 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 lọ́nà nílé ẹ̀ náà.
My sister, take it easy.
Ẹ má jẹ́ kó take it easy, ẹ jẹ́ kó máa sunkún. Ẹlẹ́kùn egbére.
Ṣe rí that same account Kúdí ti lò ó rí? Ẹ jẹ́ kí n sọ bó ṣe lò ó, ṣé kí n sọ bó ṣe lò ó fún yín? Same account yẹn ní account yẹn ti pẹ́ gan o tó ti ń lo account yẹn. Account yẹn, nígbà tí mo gbé ọmọ mi jáde ní 2018, that same name tí àǹtí Rónkẹ́ Oṣòdì Òkè tó lo Khalid, àǹtí Rónkẹ́ Oṣòdì lo Khalid. That was 20. Khalid wà ní ó ṣe pé 1 year ńgbà yẹn, Khalid pé 6 nsìn. Ẹni yẹn wá lo same account yẹn, ó lò ó fi comment síbẹ̀ pé Rónkẹ́ Ara nǹkan gbogbo nǹkan tó yẹ kó fi ṣe ọgbọ́n, òun ló fi ru ẹrù sáyà.
Láì mí ìpa ọkàn náà ni.
Ẹ máa gbọ́ nǹkan tó sọ, ẹ máa gbọ́ nǹkan tẹ́ni yẹn sọ. Ó ní nǹkan tó yẹ kó fi ṣe ọgbọ́n, tó yẹ kó gbogbo ọpọlọ ẹ tó yẹ kó ní, òun ló ti fi ru ọyàn. Ó ṣá ó ẹni yẹn insult Àǹtí Rónkẹ́ Òṣòdòkè lórí péyì Àǹtí Rónkẹ́. Kúdí wá wá pẹ̀lú account ẹ̀ gangan, ó wá dúpẹ́ lọ́wọ́ ẹni yẹn pé ó ṣé o.
Tó bá yẹ pé àwọn married man gan máa ń disgrace ìyàwó wọn, ẹjọ́ ẹ̀kọ́ ni gbogbo eléyìí tó bẹ̀rẹ̀ sí ní drag Kúdí náà. Ẹjọ́ ẹ̀kọ́ ṣe bọ́ ọkọ ẹ̀ ní, ọkọ ẹ̀ náà ni òun ló ń kó rẹ́dẹ̀rẹ́dẹ́ rá lára, ló jẹ́ kírú ẹ̀ máa rojọ́ lé lérí, kó máa sọ̀rọ̀ sí lára, nítorí ọkọ ẹ̀ ní ọkọ ẹ̀ tí okó ògbébì kan.
O ò mọ̀ mí rí, o dẹ̀ ń gbèjà mi. Ìyẹn number one. Ṣé ń gbọ́ kọ́tẹ́ ni ẹ kọ́ ẹni yẹn? Ó wá lórí àti lórí pé àǹtí kìíní lo Khalid, ó wá sọ pé wá ní ọ̀rọ̀ tí ò kàn ẹ́ ló ń dá sí. Nǹkan tó yẹ kó fi ṣọpọlọ, òun ló ti fi ru ẹrù, ló ti fi ru ọyàn. Kúdí wá wá pẹ̀lú real account ẹ̀, ó wá ní àti kíní kan, ó mọ̀ mí rí, òun gbèjà mi.
Tó bá jẹ́ pé òun ló wà ń bẹ, kò tún ní máa dúpẹ́ lọ́wọ́ ara ẹ̀.
Ẹ ní sùúrù náà, ẹni yẹn, ẹ ní sùúrù, ẹni sùúrù.
Yes.
Àwọn ẹgbẹ́ àti ń tà.
Mò ń gbọ́ ẹ̀, mò ń gbọ́ ẹ̀.
This girl no get point. Beginning to the end, she no get point.
Ṣó ti yẹ yín?
And it's a pity.
Ó ṣe gbà tí ẹni yẹn same account yẹn, ó wá tí wá ó tún wá sí ìtọ́jú same account yẹn, ó tún wá sórí page mi. Ẹ má bínú sí mi, ẹ má bínú sí mi, ẹ má bínú. Àǹtí Bímbọ́, àǹtí ẹnì ní kẹ́ ẹ pè torí àbúrò yín ni. MC ti kúrò lẹ́ni tẹ́ máa kọrin òwe bú. MC ò ṣẹgbẹ́ ìyálà yẹ anybody. Don't come for Alhaji Ayinde Musiliu. If you come for him, I will come for you.
Awele, go and rest. You are just struggling to be relevant. You are not. You are just struggle. Rest, abeg. Go rest in peace. Go and rest. You are just here struggling to be relevant. Go and rest. This is the father of your child, for crying out loud. Go and rest somewhere. Wetin concern Awele with MC? Abi no be through Koko you know this MC? Abẹ́ máa gbọ́rọ̀. Ìjọ wo ló mọ MC? Kò ń ṣe through Koko ni o fi mọ MC ní, àbó mọ MC bì kan tẹ́lẹ̀ ni, àbó mọ Delta State ni? Kò ń ṣe through ẹ, kò ń ṣe through Koko òun ló fi mọ MC ni. Kí ló wá kún ẹ? Kí ló kún ẹ ní àárín ìjà tí MC àti Koko bá jà? Kí ló kún ẹ ń bẹ̀? Báwo nìyẹn ṣe kún ẹ? Ìgbà tó ń jọ ń ṣọ̀rẹ́ ara wọn, ṣó wà ń bẹ̀ ni? Ìgbà tó ń bẹ̀rẹ̀ ọ̀rẹ́, ṣó wà ń bẹ̀ ni? Kò ń ṣe through Koko tó ń castigate, kò ń ṣe through ẹ̀ ni ó fi mọ MC ni? Abeg, go and sit down somewhere. Àwẹ̀lẹ̀ tó bá rẹ́ni bẹ́ẹ̀ sọ òdodo ọ̀rọ̀. Gbogbo àwọn tó wà lórí live yẹn, gbogbo wọn kàn ń sọ̀rọ̀, wọn ò nù ẹ lọ́rọ̀ kan kí wọ́n gbá ẹ lọ́rọ̀. Ó dùn mí pé mi ò sí lórí show yẹn kán nu ọpọlọ ẹ lọ́rọ̀ kó jẹ ọ̀rọ̀ sórí. Ó kàn ń ro dẹ́nẹ́nẹ́nẹ́nẹ́.
Ẹ máa wá Khalid ni màá ní kó wá, ó máa fọ Amẹ́ríkà.
Who is MC that people cannot come for? Why can't they come for MC? MC is what? Even the president of the state of the nation, they come for them. No talk of MC. Who is MC? Báwo ni MC ṣe jẹ́ tí wọ́n ṣe lè come for? Anybody can come for anybody. Go and sit down somewhere, abeg, madam. You are not making any sense. You are just ranting back and forth.
Báyé ìyáláyà yín jẹ́.
Oh my God. You are so mean, Awele. You are so mean.
Ó sọ pé I don't used to talk. Yeah, I know. I don't talk, but mi èmi mi fẹ́ bẹ́ anybody jà. Ibi tẹ́ ẹ̀ sọ yẹn, mi ò sí ládírẹ́sì yẹn mọ́. Àwọn tẹ̀yìn lérò wípé tẹ́ lérò.
Pẹ̀lẹ́ o, Àwẹ̀lẹ́ o, spokesperson of MC, MC Olúọmọ spokesperson Àwẹ̀lẹ́ ẹlẹ́lẹ́yà. Ìwọ ló mọ̀ yóò ṣọ́jọ́ṣọ́ lọ. Through Kókó ló fi mọ MC, ó wá mọ MC ju Kókó gan fúnra rẹ̀ tó lóyún tó bímọ fún lọ. This girl ṣe mi ṣe mi ṣá. Ah, what a shame.
Pé bóyá mo kàn fọ àwọn ènìyàn gangan náà ń lo fake account láti wá máa bú mi and láti wá máa fi fake account fi sọ̀rọ̀ sí MC. Ọ̀rọ̀ tí wọ́n sọ nínú tó ń sọ ní táwọn ayé record, gbogbo ẹ̀ làwa ní lọ́wọ́, kò sí ìtawà ò ní lọ́wọ́. Bọ̀rọ̀ tó ń sọ tó fi ń ba Alhaji Ayinde Musiliu jẹ́, òun lẹni yẹn tí wàá lo fake account láti wá fi kọ̀kọ́ orúkọ lórí page mi, and you guys said I should not talk.
Àwọn ìyá yẹn lọ gather ara wọn jọ. Àwọn tó jẹ́ family àwọn ẹni yẹn, ẹ lọ gather ara yín jọ. Mo dẹ̀ wá sórí page yìí, mo sọ nǹkan tí mo fẹ́ sọ, mo sọ nìyẹn with my full chest mo fi sọ. Èmi ò ń parọ́.
Ọ̀rọ̀ tó sọ yẹn wàhálà kò ní mí ní wàhálà.
Mi kì í parọ́. Bọ́rọ̀ bá ṣe rí lèmi ṣe máa ń sọ.
Ó pẹ̀lẹ́, ó jẹ̀bi.
Tẹ bá fẹ́ wá, ẹ má wá pẹ̀lú fake account. Come with your real account.
O relevant débi kan fẹ́ máa wá fún ọ fẹ́ dẹ́ lóhùn.
That state tó bá tún wá, tó bá tún kọ statement máa tún fún ìyá láàyè ẹ, máa tún dárúkọ ẹ, máa dárúkọ gbogbo orúkọ tó ń jẹ, máa dá sínú
Kí odidi Kúdí máa dá ẹ lóhùn.
Awele.
lórí page.
Awele, màá wà live ẹ̀ tí mo fẹ́ mute.
Ẹlẹ́nu òṣókàn lẹ́nu.
Màá wà live, mo fẹ́ mute, mo sáré ṣe kankan bẹ̀, màá mute.
No wahala. Alright. So guys, èmi Yorùbá ló máa sọ pé ẹyẹ ló ń bó nílé jẹ kó bó nílé mu kó wá dọjọ́ kókó wá yẹrí. Èmi ò kì í ṣeré èèyàn bẹ́ẹ̀.
Ok. Ṣé ìwọ ọba kókó jẹ, ṣé ò yẹrí létà létà?
Yomi, you have to take it easy because of my son. De ẹ má mú ọ̀rọ̀ ọmọ mi mọ́. Ẹ gbé Khalid, Khalid, ṣé Khalid jẹ́ gbẹ́ wọn ni? Ẹ má mú.
Jọ o, ṣé Khalid jẹ́ ẹgbẹ́ àwọn ta ni? Báwo ni ti Khalid ṣe jẹ́ tó jẹ́ ẹgbẹ́ àwọn ta ni? Ṣé òun ni ọmọ tá Àyìndé tí kinní kọ́kọ́ bí? Ọlọ́run ló mà ní pé kí kókó bímọ ẹ̀mí ò pé kò ń ṣe ọmọ àwẹ̀lé nìkan ló bí. Ẹ Ọlọ́run nísù Kókó bá fẹ́ ọmọ yìí o, wàláì kò bá fẹ́, but àwọn èèyàn tó ń ti girl yìí, wọ́n tí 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 tí. What she expected was for Koko to what? To divorce, to chase away Kudi. That was what she was expecting, simply because she gave birth to a boy. So she was expecting him to what? To abandon the, what's it called, to abandon the wife and pé ìyẹn ò bímọ ọkùnrin rí, ní pé kí kó ṣe kí ni kó jẹ́ ti òun 100%, which that one did not comply to. Nǹkan tó ń dùn gẹ́ẹ̀ látọdún yìí nìyẹn tó ṣe ń come fún kó ẹ Kudi. Kudi ṣoògùn ni ó gbà lọ́ ṣe ti tiẹ̀. Tó bá ṣoògùn ṣe bọ́kọ ẹ̀ ni ó dẹ̀ lọ́ ṣe tiẹ̀. Tíyàwó bá ṣoògùn sí ọkọ, báwo nìyẹn ṣe wá kàn wọ́? Ìwọ ọ̀dẹ̀ lọ́ ṣe tiẹ̀, àbó lówó lọ́wọ́ tó fẹ́ fi ṣe.
Ọ̀rọ̀ Khalid mọ́. Èmi ni kẹ́ wá face because of my son. Ẹ fọmọ mi lẹ̀. Mo ti ń jawọ́ ìbọ̀ since 2016 tó ti yé yín. Ẹ má mú Khalid mọ́. Let Khalid tẹ ẹ mú ọmọ ọ̀rọ̀ ọmọ mi kúrò ń bẹ̀, please.
You brought your child into it now.
Ẹ mú ọ̀rọ̀ ọmọ mi kúrò ń bẹ̀, but anybody tó bá fẹ́ wá, tó bá fẹ́ come fún, tó bá fẹ́ wò pé o fẹ́ wò pé o lè bring Alhaji Musiliu Àyìndé ọmọ Akínsànyà down, kò ń ṣe ibikíbi tí n bá wà lè máa ti fẹ́ bring.
Gbẹnu dákẹ́. They can bring anybody can bring anybody down. Who the hell is MC tí wọ́n lè bring down? Bèlèǹtà sí gan, MC gan ò ní problem. MC ò ní problem, kò ní ṣòro kankan. Gbogbo yín tẹ̀kọ́ ń sọ pé ẹ̀ ń jà fún MC, mo kàn wọ́n dà pé ṣé MC rọ lápá òròbó rọ ẹlẹ́sẹ̀, ṣó l'accident ní àbó wà lẹ́nu ikú nítorí kò yé mi. Nǹkan kan ò ṣe. Somebody is leaving a big position to go to a higher position. Yeah, you people are crying back and forth. I don't understand. MC is leaving one a big position and is aiming to go for an higher position. The people that are still going to be left in the position that he is leaving, position tí MC tó ń kúrò nínú ẹ̀ tó fẹ́ bọ́ sí èmi, àwọn tó máa kùn nínú position yẹn, ṣé kọ́ máa exist mọ́ ni? Ṣé kí gbogbo wọn kán daṣẹ́lẹ̀ kán máa tẹ̀lé MC nítorí kò yé mi.
Máa down lè máa fẹ́ tarnish image ẹ̀, kò ń ṣe ibi tèmi.
Tọ́gá kan bá lọ, ọ̀gá kan máa dé nìyà.
Tarnish image máa.
Tí ọ̀gá kan bá ṣe tán, ọ̀gá èmi ló máa wọlé. So ẹjọ́ tí bí Ambode ṣe ṣe Lagos State governor gbà tó lọ tán, tí Sanwó-Olú bọ́ síbẹ̀, ṣé àwọn tó ṣiṣẹ́ pẹ̀lú Ambode, ṣé kí gbogbo wọn kàn resign, kí gbogbo wọn sọ pé àwọn fẹ́ show loyalty sí Ambode, kí gbogbo wọn wá resign, kán náà wò ní bá the new governor Sanwó-Olú ṣe? Is that how they do it? Bọ́gà kan bá lọ, another ọ̀gá máa ṣe kíni, ó máa wọlé. Àwọn ọmọọṣẹ́ tó dẹ̀kun bẹ́ẹ̀ máa ṣe kíni, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ pẹ̀lú ọ̀gá tuntun tó bá wọlé. That is how it is.
Náà máa bá tẹ̀yìn ọ̀tá jẹ́ ni. Gbogbo ojú tẹ̀ sí ń jó láti last week, ṣé gbogbo yín, ojú gbogbo yín fọ́ ni? Gbogbo ojú ẹlẹ́yà, gbogbo ojú òfò.
Ṣé kọ́ máa jó ni? Ṣé kọ́ máa sunkún ni? Ṣé bí ẹkún ṣe dé báwọ̀ tó ṣe ń sunkún kiri ni kí gbogbo wọn máa kí wọ́n máa sun ni? Ṣé táwọn ti Kókó àbí àwọn ti MC, ṣé kọ́ máa sunkún kiri ni? Ṣé igbe tí wọ́n ń ké kiri ló fẹ́ kọ́ máa ké kiri ni? Ṣé MC rọlá àbí kò yé mi? Ṣé kọ́ máa jó ni? Ṣé kọ́ máa ké ni? Torí ike ike la àwẹ̀lẹ̀ kàn ń ké látijọ́ ọjọ́ yìí, ṣé ó fẹ́ kọ́ máa ké bí wọ́n ṣe ń ké kiri ni?
Jó kiri lórí Instagram, tó ń jó kiri, ṣójú gbogbo yín fọ́ ni?
Ṣé kọ́ máa jó ni?
Ojú yín ò fọ́ náà.
So they should not dance.
Ojú yín ò dẹ̀ ti fọ́.
So they should not dance because of MC. I don't understand. So people should not dance. People should not be happy because of MC. People should not dance because of MC.
Ojú ẹ̀sìn tó ń jó náà, tó ti wá gbọ́ pé MC ti wọlé sí, wọn ò lè jójó, wọn ò lè bọ́ síta kan máa jó mọ́.
Wọn ò ṣe ní jó.
Ti sọ wọ́n ti Wọ́n ti
Ṣé wọ́n so MC? Ṣé wọ́n sọ pé kí MC má débi tó fẹ́ lọ tẹ́lẹ̀? Àbí ṣé Koko Zaria sọ pé òun fẹ́ lọ jẹ national president? Ṣé Koko fẹ́ lọ, oṣó lòun fẹ́ lọ jẹ national president débi pé ó fẹ́ yín dà MC pé kí MC má débẹ̀? Ṣé ó di Koko, ṣé Koko di MC mú kí MC má di national president ni? I'm not sure this girl even listen to what she's saying before she's saying it, because she's not even making any sense. Are they that daft like that in Delta? Ṣé àwọn ọmọ Delta máa ń daft báyìí? Àbọ̀ òun nìkan ló kọ̀ daft? Torí àwọn ọmọ Delta ti tán pè mí, tó ń bè mí sọ̀rọ̀, àwọn yẹn ṣá prápá létí tèmi. Eléyìí kan ṣe, eléyìí kan sọ̀rọ̀ bẹ́ẹ̀ bí ẹni tó daft ni.
Voice, wọ́n ti change ohùn. So wáyé tẹ wá change ohùn lọ́sàn-án gan gbàtẹ́ gbọ́ pé MC ti win, lọ́tẹ̀ ń change ohùn. Lọ́tẹ̀ ń change ohùn.
Ta ló tu MC mọ́lẹ̀ kó má win ní tẹ́lẹ̀? Ọ̀gbẹ́ni kó bó ṣe ń ṣe ẹ lọ, spokesperson MC. Àwọn ìyàwó ilé MC gan-an, wọn ò fẹ́ fún wọn, òkè wọn ò sunkún kiri platform orí platform, but ó kàn jump sórí live ilé, jump sórí, ó kàn jump back and forth, back and forth, back and lọ, and then gbogbo platform tó dẹ̀ ń jump lọ, ó lọ ń rant ní gbogbo bẹ̀ ni. Kò sí nǹkan kan tó meaningful tó ń sọ, ó kàn lọ ń sunkún bẹ̀ ni.
Ẹ ní láti change ohùn náà. Anybody tó bá fẹ́ wá, tó bá fẹ́ bá wa jà, kó bọ́ síta tán. Àwa mi, I'm ready for anybody. I'm ready for pami wo, mo ti ready. Ẹ kú mọ̀ pé mi ò ní ìyá mọ́, ìyá mi ti kú. Èmi nìkan mo wà, mo dá wà, mo dá wà bí dòdò ń dá wà ní. Anybody tó bá fẹ́ wá fún mi, come for me. Ṣé ti rí ẹni? Èmi ò ní ṣe ẹni tó máa sọ̀rọ̀ tó máa lóhùn ọ̀sọ̀rọ̀ bẹ́ẹ̀. I don't fight. Mi kì í ṣe ẹni tó máa ń jà, but tó bá wá fún mi, I will go come for you. Ṣé you get? Àti wípé tàbá tó ní ká tún wò náà, mi ì fẹ́ mi ì láì kí n máa bá àwọn àṣà jà àbí kí n máa bá ènìyàn tó bá jẹ́ àṣà. Mi ì fẹ́ bá ní anybody tó bá jẹ́ àṣà ṣe. So tó bá, if you come for me, Naija ṣì máa dùn. Èmi àti yín ní ìdí interview láti ṣe. Ṣó ti yẹ yín? Èmi mo ní ìdí interview láti ṣe pẹ̀lú yín. Naija ṣì máa dùn, ẹ ká sọ. But if you come for Alhaji Musiliu Ayinde ọmọ Akínsọ̀yà, I go come for you. Tó bá fẹ́ bá mi jà, ẹ wá sórí Instagram kájọ wá jà, ẹ wá bá mi fà. Don't come on TikTok here. Ọmọ jẹ́jẹ́ ni mí ní TikTok, kò sí anybody tó mọ̀ mí rí, kò sí anybody tó mọ̀ mí rí. Ọmọ jẹ́jẹ́ ni mí.
This girl just dey hype herself for wetin she no reach.
Guys, so Mo ti sọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ẹ̀yin bloggers, ẹ tún gbé eléyìí tí mo tún sọ, mo tún repeat ẹ̀. Anybody tó bá come fún, tó bá kò fẹ́ bú Alhaji Musiliu Ayinde ọmọ Akínsọ̀yà, I will come for you. Ẹ má try láti tarnish image ẹ máa yàn deserve gbogbo irọ́ pípa tẹ́ fẹ́ pamọ́ o. Tẹ́ bá tiẹ̀ fẹ́ bá wọn jà, ẹ má ẹ wá lọ ń fi, ẹ wá fẹ́ fi ọ̀rọ̀ ti tèmi, ẹ fẹ́ fi bring wọn down. Kì í ṣe ní kò ń ṣẹ̀yìn. Ẹ kéré sí, ẹ kéré, ẹ kéré gan. So guys, mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ, mo ti sọ nìyẹn. So ẹ̀yin tẹ́ bá jẹ́ fans mi, tẹ́ jẹ́ ẹ̀yin olólùfẹ́ mi, ẹ mọ̀ mi o. You guys know that I don't used to talk. I don't used to talk, you guys know that. But ẹ mọ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èmi ṣó ti yé yín, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti ju gbogbo nǹkan tí gbogbo yín lérò lọ. Nǹkan gbogbo yín, ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. People, you guys were just coming after me that pé thank you, sir. Ẹ kò, you guys are just coming after me. Ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ mọ̀ nǹkan táwọn ẹni ń ṣe, tó ń ṣe fún MC, MC tó fún yín lówó, MC tó dúró fún ẹ. Hòtẹ́ẹ̀ tó kọ́ gan, ṣé wọ́n ló kọ́ ni? MC ló dúró fún ẹ láti lọ bẹ́ẹ̀ gbowó ní báǹkì. MC gangan ló forúkọ rẹ̀ dúró bẹ́ẹ̀ fi yáwó ní báǹkì. Ṣé MC yẹn ló wá jẹ́ kó wá jẹ́ ló wá jẹ́ kẹ́ni tó jẹ́ ẹni tí wọ́n máa
Ìsìn gan mo ṣe mọ̀ pé orí gẹ̀ yìí ò pè rárá rárá. MC lọ bá ta ni yáwó ní báǹkì. Ìsìn mo ṣe mọ̀ pọ́pọ́ lọ́gẹ̀ yìí ò pè. Property wo ni MC ní tó yóò lọ fi ń yáwó báǹkì? Ṣé MC ní àti lọ máa yáwó báǹkì ni? Koko Zaria is a cousin to Oyedepo, the richest pastor in Nigeria o. They are literally cousin Oyedepo kan náà o. They are ìyẹn Canaanland. They are literally cousin tó ń sọ̀rọ̀ back and forth o. Pẹ̀lú ọmọ òpònú tó ń sọ jagbajantis lẹ́nu yìí o. MC ló lọ bá Koko yá owó fi kọ́ hòtẹ́ẹ̀lì. Ṣé MC ló sọ bẹ́ẹ̀ fún ẹ, àbí Koko ló pè ẹ́ jókòó ni ló sọ yẹn fún ẹ? MC tó fún wọn lówó, ó jẹ̀bi, kò bá má fún un lówó torí kò ṣiṣẹ́ fún.
Máa ṣe gbá àkólẹ̀. MC, if you know this man, if you know Alhaji Musiliu Ayinde ọmọ Akínsọ̀yà, ẹ máa wò mọ̀ pé máa yóò deserve bẹ́ẹ̀ ṣe fẹ́ bàjẹ́, bẹ́ẹ̀ ṣe fẹ́ bring it down. Kò deserve ẹ̀ rárá.
Can anybody bring anybody down?
Okọ́ òtẹ̀ ọkọ́ gba ọkọ́ àwò MC ló lọ bẹ́ẹ̀ gbowó jáde ní báǹkì náà. Ṣé torí pé tàbá ní ká sọ máa ti ṣoore fún yín náà.
So you are keeping track of everything that has to do with Koko Zaria, yet you are not interested in him again. Yet is bygone is bygone lórí ọ̀rọ̀ Koko Zaria, yet you are stalking him. What is going on with his life? Òun stalk ẹ̀ back and forth, yet kò exist sí o ti move on. Awele, you need deliverance.
Àìmọye orí oríṣiríṣi tí máa yẹ wá jẹ́ pé nǹkan báyìí lè wá fẹ́ fi lè wá fẹ́ sọ pé fẹ́ fi tarnish image ẹ̀. Ọlọ́run ò ní gbà fún yín. Ọlọ́run ò ní fún yín, Ọlọ́run ò ní fún yín ṣe, kò ní gbà fún yín o. Guys, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe o. MC ò deserve gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ẹ má believe nǹkan tó máa ń sọ lórí social media o. Wọ́n ní tó bá súnmọ́ yàn ló máa mọ̀ wá èèyàn, súnmọ́ yàn ó máa mọ̀ wá èèyàn.
MC tí ń dòwò náà so o ṣe wá ní sọ̀rọ̀.
Èmi ò bá anybody jà. And point of correction, That person, and point of correction, that person tẹ́ ẹ̀ sọ yẹn, mi ò, èmi àtẹ́ni yẹn àfẹ́rẹ́ mọ́, mo ti nọ́kọ.
Nàìjà sùúrù.
Me, I'm married, I'm happily married. When I said I'm happily married, I'm married here.
Wàhálà, you are not married.
I'm happily married.
If you are married, your husband is you are saying all this.
So guys, ẹ má ẹ má ẹ má bring èmi àtàwọn ẹni yẹn papọ̀ mọ́ o.
Oh, we need to speak to your husband if you are happily married. Pẹ̀lẹ́ o, Àwẹ̀lé, alátẹnujẹ o, alátẹnujẹ. Nígbà tó bá gbé ẹlẹ́kùn ẹ lórí ẹni tó lóyún tó bímọ fún, nítorí pé MC ti ń dó ẹ ní ìsìn, ó wá gbé lórí, ó wá gbé above Kókó tó sọ pé o lóyún tó bímọ fún. Continue.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ ṣé, mo dúpẹ́ fún gbogbo ìfẹ́, ìdùnnú, ìfọkànbalẹ̀ tẹ́ ẹ ní lórí mi pé ẹ trust ọmọ yín Àgbo Ìbílẹ̀ Solution. Torí ẹni téèyàn ò bá rí tó bá send owó síyàn, ó trust ẹ ni. Torí a lot of scammers wà ní everywhere all over the world. Àwa gan wọ́n scam àwa gan. Kọ́lọ́run kó ṣàánú wa. Ah, mo dúpẹ́ pé ẹ trust wa. Mo dẹ̀ dúpẹ́ pé ẹ rí ọjà yẹn gbà in time. Ẹ dẹ̀ ní patient pẹ̀lú wa. Thank you very much. Mo fẹ́ sọ nǹkan kan lórí program mi lénìí, which is tí mi tí mo wá sí program for a long time. This is the first time I'm going to say it. Ẹni tí ó bá fẹ́ ra nǹkan ní Nàìjíríà, tó ń wẹ́ni tó máa help wọn, tó bá fẹ́ bá wọn ra nǹkan, we charge on it ṣá, but a máa bá yín get anything tẹ́ bá fẹ́ get fún àwọn olólùfẹ́ yín tẹ́ ní Nàìjíríà, a bá yín deliver fẹ́ nìyẹn. Tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa bá yín get ẹ̀ anytime, any day. And then a tún ní another one tó jẹ́ pé ẹni tó bá dé tí ò rẹ́ni sóúnjẹ, àbí wọ́n fẹ́ sóúnjẹ, àbí wọ́n need èèyàn tó máa ṣe package of different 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 food fún wọn. Tẹ́ bá need ẹ̀, ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution, á wà kánpé fún yín anytime, any day fún yín, á wà fún yín ni. Ẹ ṣáà pè wá, àwa ready fún yín, a bá yín deliver any portion tẹ́ bá fẹ́, quantity tẹ́ bá ti fẹ́, máa bá yín ṣe. So ẹ jọ̀ọ́, ẹ má jìnnà sí wa. Ẹ try láti pè wá lórí aago 07063559591, 07063559591. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lókè òkun àti ní Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, keep on supporting Àgbo Ìbílẹ̀ Solution. Thank you so much. Ẹ kú àlàjá ọdún, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀. A máa ṣe 2023/2024 ní ayọ̀ àti àlàáfíà. Ẹ̀mí wa rí 2024 in Jesus' name, amen. Ẹ ṣé, mo dúpẹ́. Mo tún wá sórí ètò mi Àgbo Ìbílẹ̀. Ẹ máa rí show mi ní ọ̀dọ̀ SMC Arẹwà ní side YouTube. Tẹ́ bá lọ sórí YouTube, ẹ máa rí SMC Arẹwà lórí YouTube. Ibẹ̀ lẹ máa ti rí Àgbo Ìbílẹ̀ Solution. A tún wá polówó àgbo wa, àgbo arthritis, àgbo diabetes, high blood pressure, àgbo fertility, àgbo period, tí period yẹn bá ṣe ségesège, tí ò bá settle, tẹ́ni yẹn bá dẹ̀ fẹ́ wá tó fẹ́ conceive, A ní àgbo fún. So anytime ẹ pè wá. A ní àgbo ìdákọ̀lẹ̀, a ní àgbo àfàtọ̀, a ní àgbo jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn, àtàlẹ̀, 3 in 1, gbogbo ẹ̀ la ní lọ́wọ́. So a ní ọṣẹ. Ṣe ti rí ọṣẹ lèmi ń lò? Ṣe ti rójú mi báyìí? Ṣe rí pé àgbo ìbílẹ̀, àgbo ìbílẹ̀ ń fresh fún yín every day. This is just a lipstick I have here. And a ní ọṣẹ tó máa mú ara yín mọ́, àlátò gidi tẹ máa wà okay. Natural kan, natural la máa ń lò. So tẹ bá ti ready, ẹ lọ bèrè gbogbo àwọn tó rọṣẹ mi, wọ́n padà wá láti order another one ni. So tẹ bá ti ready, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. I'm here for you people. Thank you so much. So mo wá lórí àgbo mi lẹ́yìn. Ṣe rí eléyìí? Àgbo tẹrí yìí, àgbo àwọ̀ká ni. Arànmọ́léegun, tí ẹsẹ̀ bá ń ròyìn, tí gbogbo ara ń ròyìn, tí orúnkún ẹsẹ̀ ò jẹ́ ká lè rìn dáadáa, àgbo àwọ̀ká lélẹ̀. Àwọ̀ká yẹn, ìgbà míì ẹsẹ̀ kan ló máa dúró sí, ìgbà míì ẹsẹ̀ kejì, èèyàn máa máa leap. Èmi gan ń ṣe mí, tó bá jẹ́ pé alágbo ní mi ni, màá ti máa ké pàkìrì pé mo lọ sọ́dọ̀ doctor, but lágbára Ọlọ́run, tọ́lọ́run ṣe mí, gbogbo ẹ̀ ti lọ. Àwọ̀ká sísè wà, àwọ̀ká rírẹ wà. Tí bá need ẹ̀, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. A ní 3 in 1, 3 in 1, jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ̀. This is 3 in 1. Ṣe three, jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ̀. Ṣe rí item yìí sí? Item mi lọ sí Amẹ́ríkà lọ́la. This is for my customer, but a kì í ṣe sílẹ̀. Tá bá ti rí ẹni tó fẹ́ order la máa ṣe, la máa package ẹ̀ fẹ́ nìyẹn. Tá bá ṣe sílẹ̀, ó máa bàjẹ́. Ṣe understand? Everything is fresh. A ní àgbo infection fọkùnrin, infection fóbìnrin, infection fọmọdé, infection fàgbà. Tẹ́ bá need àgbo infection ọkùnrin lélẹ̀, eléyìí lọ sí Dublin. So ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa, a máa bá yín ṣe, a máa bá yín send ẹ dẹ̀ máa rí àgbo yín, ẹ dẹ̀ máa rí changes. Ẹ jọ̀ọ́, anytime ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution. A ní àgbo jẹ̀dí, normal àgbo jẹ̀dí, jẹ̀dí àtọ̀pẹ́yìn, normal one lélẹ̀. Ṣe ti rí? So anytime tẹ́ bá ti need, ẹ pè wá, a ṣe fún yín. Ṣe rí àgbo eléyìí? Àgbo kan rèé náà lélẹ̀. Tẹ́ bá need ẹ̀, ẹ pè wá. Àgbo jẹ̀dí náà ni. Ṣe rí àgbo tí mo mú dání tó ṣe kéré? Small but mighty ni. Ṣe ti rí lè bó ṣe kéré? Akéré korò ni wọ́n máa ń pè fún obìnrin tó máa ń ṣe nǹkan oṣù, tí nǹkan oṣù ẹ̀ ń kéré, tó ń dùn nínú, tí gbogbo abẹ́ inú ń dùn, tí ò lè lọ. Tó ṣe kéré, small but mighty ni. Ṣe ti rí lè bó ṣe kéré? Akéré korò ni wọ́n máa ń pè fún obìnrin tó máa ń ṣe nǹkan oṣù, tí nǹkan oṣù ẹ̀ ń kéré, tó ń dùn nínú, tí gbogbo abẹ́ inú ń dùn, tí ò lè lọ bí iṣẹ́, tó máa máa ké pain upon pain. Ṣe rí nǹkan kékeré tẹ rí yìí? It help a lot, a lot of people ló ti help. So ẹ kàn sí wa kẹ́ ẹ ra àgbo yìí, ó máa useful fún gbogbo wa, torí ó useful fún èmi náà. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ṣe rí, a wá ní àgbo ọfà, a wá ní àgbo ọfà. Àgbo ọfà yẹn, tí nǹkan bá rìn ní ara èèyàn, àgbo ọfà òun rèé. Tí nǹkan bá rìn ní ara èèyàn, ẹ jọ̀ọ́, ẹ ra àgbo yìí. Ọṣẹ ẹ̀ lélẹ̀. Ṣé ti rí ọṣẹ? Àgbo ọfà ní ayé ò ní ta wá lọ́fà tọmọtọmọ. So ọṣẹ lélẹ̀, àgbo ẹ̀ lélẹ̀. Ẹ máa fi ọtí sínú ilé, ẹ máa fi ọtí sínú ilé. Tẹ bá ti ready, ẹ kàn sí wa, á wà pẹ̀lú yín. Ṣe rí, a ní àgbo fertility treatment fún àwọn tó ń wojú Ọlọ́run. Ṣe rí fertility lélẹ̀? Ṣe ti rí set of fertility? There are three set kan lélẹ̀, ó kọ ẹyọ kan. So tẹ bá ti ready, ẹ pè wá. Fertility fún àwọn tó ń ṣe nǹkan oṣù, kì í ṣe àwọn tí ò ṣe nǹkan oṣù. Tẹ bá fẹ́ àgbo nǹkan oṣù, tí ẹni tó bá fẹ́ rí period ẹ̀, tí period ò bá wá mọ́, tẹ sì fẹ́ bímọ sí, tí period yẹn kàn six, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀. A máa help, a máa bá yín send àgbo. Ẹ máa ṣe onísísè, ẹ máa ṣe onírírẹ, tó jẹ́ pé period yẹn máa wọ́, dẹ̀ máa flow dáadáa. Ẹ understand? A ní gbogbo ẹ̀ lọ́dọ̀ wa. Ẹ pè wá sórí Àgbo Ìbílẹ̀ Solution under SMC Arẹwà. Kíní àwọ́ká lélẹ̀, ẹsẹ̀ la máa fi ń wọ́ gbogbo inú ẹsẹ̀ tó ń dùn wá. Tẹ bá dẹ̀ fi wọ́, tẹ fi massage ẹ̀, gbogbo ẹ̀ máa release yín. So òun lélẹ̀. A ní òrí fún irun. Òrí rèé fún irun, shea butter thirty thirty thirty, mix everything tá fẹ́ mix mọ́.
Irun anti breaking ni o, irun yẹn ń jẹ́ wájú ni o. Wàláì kí n ṣọ̀rọ̀ ẹnu ẹ lò, gbogbo ẹ̀ máa jáde síta ni. Àwọn tó ti rà, wọ́n sì ń béèrè sí i. Ọṣẹ, ṣe ti rójú mi? Skin yẹn ń glow ni o. A ní ọṣẹ wá, rọṣẹ wá o. Natural soap ni o. Ṣe ti rí? This is 1 litre natural soap, òun ni kẹ wá rà. Ṣe ti rí? Anytime, any day, you call us, we are here. Thank you so much. We love you so much. I love all my fans. We love you so much. A ní sweetener beads, bead sweetener, honey sweetener, candy sweet. A ní powder, any sweetener tẹ́ bá fẹ́. Tó bá yẹ pé talábẹ́ ni, a ní. Tó bá jẹ́ pé tightening ni, a ní. Àdódùn oríṣiríṣi tí daddy wọ̀ ní fi lọ wò ta. Ẹ̀yin náà, gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́hùn, ẹ máa lo bead. Tẹ́ bá lo bead sí ti tẹ́ bá shake ẹ̀, nǹkan daddy wa náà á lè dìde, á lè sí yín. Inú wọn náà dùn, á dùn sí yín. Wọ́n á wà happy, ẹ̀yin náà á wà happy. Kò dáa. Ẹ kàn máa gbára dúró, ẹ̀yin náà aṣara gbérégbé, ẹ fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ kán máa ṣiṣẹ́. Àwọn kan náà ní iṣẹ́, ẹ jẹ́ ká jọ ṣe o, kó lè ṣeé ṣe fún wa. So tẹ́ bá fẹ́ any sweetener, ẹ kàn sí wa. A bá yín ṣe, a bá yín send ẹ̀ sí yín, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀. Thank you so much. I really appreciate you people. Ẹ kàn sí anything tẹ́ bá need, ẹ kàn sí mi, Àgbo Ìbílẹ̀. Bí ṣe wà mí nílò ju o. Anything wey tẹ́ bá fẹ́ send mi, màá lọ fún yín. Ẹ ṣáà pé Àgbo Ìbílẹ̀ Solution l'under SMC Arẹwà lórí YouTube. Ẹ kàn sí wa. Mo wà fún yín. Ẹ pè mí lóru, má dìde. Bẹ́ẹ̀ pè mí lálẹ́, má dìde. Bẹ́ẹ̀ pè mí láàárọ̀, má dìde. I'm here for you guys. Thank you so much. I really appreciate you people. Thank you, thank you, thank you, thank you so much. Mo dúpẹ́, mo ẹ wo kúnlẹ̀ mi rè. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. I really appreciate you that you people trust me a lot and sending me message and buy market from me. Thank you so much. God bless you. I love you. I love you. I love you. Merry Christmas in advance. Thank you so much. God bless you all.